Ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
Ààrẹ tún rí báyìí, òní ọjọ́ àánú bẹ́ẹ̀, kí ló ń ṣẹlẹ̀? A tún tẹ̀síwájú nípa Valentine, àbí? Bẹ́ẹ̀ ni, bó tẹ̀ jẹ́ pé epo wọn, epo wọn, Valentine wà kàn ṣe Valentine. Babátúndé Adéjọkẹ́ Bákàrè lórúkọ tèmi. Babátúndé mo bóyá ṣe Valentine tiẹ̀. Ẹ jẹ́ nǹkan bẹ́ẹ̀ wọlé náà. Babátúndé, bó ló ṣe Valentine? Wọ́n dẹ̀ máa rẹ́ẹ̀dẹ̀ tó máa ti béèrè béèrè kan lọ́wọ́ ẹ̀.
Valentine gan ti á tilẹ̀ lọ́jọ́ pé a máa ṣe Valentine, epo mọ́ o, epo A Valentine.
epo wọ́n o. Ẹ báwo ló ṣe ṣe? Tètè kó lè tè mọ́ sí kí sìtá lè mọ̀ báwo ló ṣe ṣe.
A ṣe.
Ah, ṣẹlẹ̀ bá ti di ọwọ́ ẹ̀ báyìí bí ẹṣin race course ní bó ṣe dúró lélẹ̀. Ẹ̀yin ọmọbìnrin sọ̀rọ̀ ẹ̀ pé ẹ̀ mọ bí wọ́n ṣe gbọ́ ah so wọ́n gbé jáde rárá fún Valentine. Sista kò gbé ẹ jáde, ó jọ mi. Ayọ̀ fi yẹlẹ́jà rẹ ẹ̀kọ́ là kó lẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ kọlà ẹ̀dá sí Valentine yẹn. Inú ilé ló ti ṣe Valentine. Ẹ̀kọ́ kọ́ tó ṣe sí mi, inú ilé ló ti ṣe Valentine. Mọ́ṣáláṣí ló ti ṣe? Gbogbo ẹ̀ náà ló ti ṣe.
Àti mọ́ṣáláṣí àti Bẹ́ẹ̀ ni láti ṣe.
Ó dáa náà. Ẹ àdúpẹ́ àti ṣètò ọdún yìí náà ni.
Bẹ́ẹ̀ ni.
Àtúnṣe tọdún tó bọ̀.
Ẹ̀mí wa ṣe ọ̀pọ̀lọpọ̀.
Bẹ́ẹ̀ ni, èmi á sọ kí ní kan pé Valentine, ojoojúmọ́ Valentine.
Bẹ́ẹ̀ ni, kì í ṣe ìfẹ́ ọjọ́ kan nìkan, ìfẹ́ tó yẹ pé gbogbo ìgbà lóòrèkóòrè.
Excuse, ìyẹn kan ló sọ fún mi tó ní pé kémi lọ ka nọ́mbà, ìwé nọ́mbà nu Báìbù, ìpè Ọlọ́run sọ pé ní ọjọ́ 14 oṣù kejì, unleavened bread ní ká jẹ. Ẹ dákun torí Ọlọ́run, ṣé déètì ọjọ́ 14 oṣù kejì tó kọ sínú Bíbélì òun là ń lò lọ́wọ́ tá a wà yìí? February tán, ọjọ́ oṣù kejì tán sọnù Bíbélì kọ́ ni February tá ń lò yìí o. Kàlẹ́ndà tá ń lo Bíbélì yàtọ̀ sí kàlẹ́ndà tá ń lò yìí o. Ẹni tẹ́ bá jẹ́ ọ̀mọ̀wé nípa Bíbélì dáadáa, ẹ̀yin theologian kọ́ là ń pè é.
Ṣé Hebrew calendar ni àbí Gregorian?
Ẹ̀mí ò tiẹ̀ mọ̀ kàlẹ́ndà tí Ọlọ́run fún Moses nígbà tó wà Mose, ẹ lọ wò ó, kì í ṣe February tá n kà, Gregorian calendar la wà, òun là ń lò.
Àbí Mósè.
Ẹ̀ka bẹ́ẹ̀ tán ra pé ẹ kinní kan kinní kan n tá à ń sọ ló pé ẹ tá a bá ń ṣe àjọyọ̀ Valentine, ẹ fún mi lẹ́bùn. Èmi ò kẹ̀bùn bàjẹ́ fún un, ṣùgbọ́n surprise ẹ̀bùn tèmi fẹ́ sìn nípele tí mo wà.
Ọ̀rẹ́ àtọ̀rẹ́ lè fúnra wọn, ẹ̀gbọ́n àtàbúrò ẹ̀gbọ́n àtàbúrò ọmọ lè fún bàbá, lè fún ọmọ.
lè fúnra wọn, ọmọ lè fún bàbá, bàbá lè
Kì í ṣe pé ó yá Olólùfẹ́ nìkan.
olólùfẹ́ nìkan. Ṣùgbọ́n látàrí olólùfẹ́ tèmi ń retí, ẹ mọ̀, ẹ jẹ́ nǹkan sọ díẹ̀ nínú ẹ̀, díẹ̀ bíi kọ́kọ́rọ́ mọ́tò, kọ́kọ́rọ́ lé,
Jet.
Kọ́kọ́rọ́ mọ́tò, kọ́kọ́rọ́ Ìnáwó díẹ̀ tètè máa pọ̀ ní
Jet, jet. Owó bóyá nǹkan ti wà tó fẹ́ fi tó fẹ́ mú wá o.
Mélòó lára àwọn rí ààrẹ àwọn ní òkè òyìnbó, lókè òkun ló ra jet? Nígbà tó ń ṣe Nàìjíríà lọ́wọ́ pé gbogbo ẹnikẹ́ni, gbogbo ẹ̀bọ̀, gbogbo ẹ̀ ló ra jet, gbogbo wọn ló ra jet. Èmi ò fẹ́ jet nǹkan ìyá ara mi ò fẹ́ jet. Mi ò lè gbé jet wọn pàkẹ́ síwájú ilé mi.
Àbí kọ́kọ́rọ́ ilé.
Kọ́kọ́rọ́ ilé, kọ́kọ́rọ́ mọ́tò. Mo tẹ̀ kí wọ́n á nílò kan sìn ẹ máa wọn fóònù kan tó jẹ́ pé gbàkan gbé ni ó ti yé yín. Mo fẹ́ràn yẹn náà lè fi ṣọwọ́ sí mi.
Mílíọ̀nù.
Ẹ lè fún mi ní surprise. Ẹ ránṣọ holiday, Valentine holiday ní Dubai, ní lọ 2 weeks, mo wà nílé fún yín. Ìyẹn látọ̀dọ̀ lólùfẹ́ gángan mọ̀, mo ti sọ fún wọn. Ẹ wo ẹ̀fìn yẹn lẹ́jà rẹ, ẹ jẹ́ ká bọ́ sí kẹ́ni wọ́n á yọ ohun ìdùnnú ètò ìṣẹ̀lẹ̀ kákàkiri lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí. Kì í ṣe àhesọ ọ̀rọ̀ mọ́.
Ó ti di, ó ti fòǹtẹ̀ lù.
Wọ́n ti fòǹtẹ̀ lù ú.
Bẹ́ẹ̀ ni, ká ṣe ayẹyẹ ló kù báyìí.
Ká ṣayẹyẹ ló kù báyìí o.
Bẹ́ẹ̀ni, àbí gómìnà gan rò pé ah, inú òun gan pé òun dùn pé láti kéde pé gbogbo bó ṣe ń lọ látàn pé ọ́fíìsì bí ọ́fíìsì ẹ̀yìn gbogbo ẹ̀ náà wá bọ́ sójú pé ibi tá a ṣe ń lọ Òun náà là tí a ṣe ń tò náà ni
Ibi náà la ṣe máa tó. Ibi tá a ti ní kíkiní kan lálẹ́ wù tẹ́lẹ̀, ó ti wù ú bẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀, ibẹ̀ náà ló tún gbó ló tún kù sí.
Ibẹ̀ náà gan náà ni kò ti máa sí pé Àṣà tó yẹ pé
Bẹ́ẹ̀ ni. Tí ò ṣe yí padà.
Ó tún jẹ́ ọ̀nà àrà ọ̀tọ̀ láwọn àgbà àwọn àgbà abala bòmí àti lágbàáyé pé Ilẹ̀ Ìbàdàn o, bá a ṣe ń tò, bá a ṣe ń mú ní pé à ń fi ní joyè, ọ̀rọ̀ ọ̀tọ̀ nìyẹn.
Àgbáyé, abala bòmíì àti lágbàáyé. Àrà ọ̀tọ̀.
Kò sí pé wàhálà kan ẹnìkan náà ibi tó lè fẹ́ máa ń mú gbọ́n mi sí omi ò tó dání wọ́n ní pé tá a bá fẹ́ jẹ mọ́gàjì ẹ̀pẹ́rẹ́ ó pọ̀ láti ibi ilé bọ̀ wọ́n bá ti Kó dàgbọ́n ìyẹn òbí kì í mú awuye dání wọ́n ti sọ́lá yẹn pé "Ah, àbúrò rẹ̀ ni, ẹ̀gbọ́n rẹ̀ ni, Jẹ́ ó jẹ́.
Èrò máa pọ̀ níbi mọ́gàjì. Jẹ́ ó jẹ́. Àti pàápàá ẹkún lọ́wọ́,
ẹkún lọ́wọ́, ẹ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú, ẹ jẹ́ ká tìlẹ́yìn.
Ẹgbà ẹgbà ń di ẹgbà ń di.
Kò kì í jẹ́ kí wàhálà wa. Wọ́n ti kéde bàbá wa, bẹ́ẹ̀ ni, Sẹ́nitọ̀ nígbà kan rí.
A kí wọn. Nígbà kan rí.
Lékan Balógun.
Ọba nígbà kan rí, ṣùgbọ́n ọba gangan sìn.
Ọba gangan sìn, bẹ́ẹ̀ ni, bàbá wa Lékan Balógun gẹ́gẹ́ bí ọba ilẹ̀ Ìbàdàn.
Ọba ilẹ̀ ìlú
ọba ìlú Ìbàdàn pé ẹ̀yin ló kàn, bàbá, ẹ máa bọ̀ wá sí
Ẹ máa tó lọ o, gẹ́gẹ́ bí orúkọ yín, Balógun náà ni.
Kọ́lọ́run wá fún wọn ní ẹ̀mí àti àlàáfíà láti ṣe kíni, láti lo ipò náà gẹ́gẹ́ bí ọba, kí òmìnira àtàlàáfíà kó tún jẹ́ Kó jọba nílẹ̀ Ìbàdàn.
Láti lo ipò náà. Kó jọba. Kíní kan wá kọ mí lónìí nínú, ṣé mo pé ọ̀rọ̀ tó fà á tó mú ìdádúró díẹ̀ táwọn fi tètè sọ pé bàbá ẹ̀yìn gan lè máa jẹ́ òun ni ọ̀rọ̀ tó ọba tí wọ́n fi ọba tán gbé gbé wọn yẹn.
Wọ́n tẹ̀ ti sọ pé àwọn ti ṣe amendment ti pé ibi àtúngbéyẹ̀wò.
Nǹkan tẹ́mi fẹ́ bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ ni pé nígbà táwọn á di ọba báyìí, tó sì jẹ́ tó di ọba ìlú Ìbàdàn báyìí, tó yẹ pé wọ́n wà lára àwọn tí wọ́n gba ọba ti kékeré, àwọn ètò tán gbọ́ ọba tó yẹ pé wọ́n nígbàgbọ́ nínú ẹ̀ náà ṣe gbà á.
ìjọba ìpínlẹ̀ Adé èèyàn ti Gbà á.
Nígbà tí wọ́n á di ọba, ṣé kìí pé wọ́n máa tún padà sí orí àṣà?
Àyàn ṣe ṣe.
Kò ṣeé ṣe. Mo kàn ní gbèrè ni.
Wọ́n gbé yàn sílẹ̀ pé àwọn pé ọba ojúkò gangan lélẹ̀.
Wọ́n ti gbé padà. Orí lélẹ̀, ó ti wà nínú ìwé, ó ti wà nínú àkọọ́lẹ̀, ó ti wà nínú ìròyìn, ó ti wà nínú òfin wípé bó ti jẹ́ pé wọ́n gbégbèsè láti pe ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ lẹ́jọ́ pé àníṣe adé wa ìyá ànígbélẹ̀ tígbà tí àwọn aládé ńlá tó wá ní "Ah, ó dáa náà, ẹ̀yin ará agbẹjọba ara sọ̀rọ̀ ẹ̀jẹ̀ gbadé kéékèèké ilẹ̀ o."
Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ tẹ̀ kọ́ náà pè lẹ́jọ́, àwọn olóyè, àwọn tí ọba in council.
Ọba in council ló pè lẹ́jọ́.
Bẹ́ẹ̀ ni, àwọn yẹn pè lẹ́jọ́ pé àwọn ò ní gbé adé yẹn, làwọn yẹn sọ pé ah, ẹgbẹ́ adé yẹn lẹ̀ tó bá
Àwọn náà pè wọ́n lẹ́jọ́ tẹ́lẹ̀.
Kì í ṣe
Àwọn tí wọ́n kọ́ lọ ilé ẹjọ́ wípé wọn lẹ́tọ̀ọ́ láti gba adé kéékèèké.
Gba adé, Bẹ́ẹ̀ ni.
Nígbà táwọn wá dá wọn lẹ́jọ́ pé tòótọ́ ẹ lẹ́tọ̀ọ́ láti gba adé yìí, àwọn wá lọ appeal.
wọn lẹ́tọ̀ọ́, àwọn wá Bẹ́ẹ̀ ni.
Gómìnà wa ta kété, ó ṣe báyìí àbí pé ibi gẹ́gẹ́ la bá gbà.
Gómìnà Ọ̀rọ̀ eléyìí láàrin àṣà ni.
Àṣà ni àti ìṣe, ó dáa.
bẹ́ẹ̀ ni àti ìṣe.
Ọmọ Ìbàdàn làwọn, àwa ń kàánú tàn ní yẹ pé ó ṣojú mi kòró, ó yàtọ̀ sí pé mo nàgà mo wò ẹ, ó yàtọ̀ síra wọn. Adúpẹ́ púpọ̀ pé Ọlọ́run ti bá wa tó láì ṣe pọ́n lóògùn òtòlò, Ọlọ́run ti bá wọn tó ní ìlú Ìbàdàn. Nǹkan ìwúrí ni pé ìlú yìí, ó dáa náà. Ẹ jẹ́ kí gbogbo ládéládé náà nílẹ̀ Yorùbá kán fi lè máa fi ṣe àwòkọ́ṣe àti kí ni ọ̀nà láti tọ́ra wọn sọ́nà. Wọ́n bá ti jẹ́ pé báyìí nìkan yìí jẹ́ ká tó yàtọ̀ bí wọ́n ṣe ń tò ní ìdílé tẹ́lẹ̀, ìdílé he ló kàn, tí ilé balẹ̀ tí balẹ̀ ti gbélẹ̀, ó kàn ìdílé bí, ó kàn ìdílé bí ni ó kàn ti sí, wọ́n pa tó máa padà sórí yé ni ẹ tún padà síbẹ̀. Kì í ṣe pé kí òṣèré ti kúrò ń bẹ̀, á kò kàwé tó wa, èyí náà wá rí pé kí ni ìdílé tí ò ti kàn wọ́n wá lọ pé àwa náà la máa jẹ́. Ifá máa sọ nígbà tó bá rí dọ́là, ó máa sọ nígbà tó bá rí páǹsì, wàhálà ló máa ń dálẹ̀ o. Ẹ jẹ́ ká tó bó ṣe yẹ kó yẹ ká tó.
Àbí ilé ìtẹ́ kàwé.
Ká ṣe bó ṣe yẹ kó ṣe yẹ kó rí. Eléyìí la fi ṣe pé àkìrà wa káàbọ̀ lẹ́ẹ̀kan sí sórí ètò Ká Sálàyé tó ní ọjọ́rú. Ẹ ká délé agbára káwọn nǹkan tí wọ́n ní fún wa níbẹ̀. Tá a bá padà dé, àwa bẹ̀rẹ̀ ètò náà lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má bá wa bọ̀. Ó dá mi lójú pé níbi tí ẹ̀yin bá wà, ẹ máa wò pé àwọn aládé ò tiẹ̀ sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ epo, owó ìrànwọ́ epo tí wọ́n fẹ́ ṣe. Ìjọba àpapọ̀, ìyẹn Buhari, Muhammadu Buhari, rìtáyàdì tó ti fẹ̀yìntì nínú iṣẹ́ ológun, ó ti kọ̀wé báyìí, ó ń pè fún 2 to 5 Trillion naira owó ìrànwọ́ epo pẹtiró, ó ti kàn sí wọn nílé ìgbìmọ̀ aṣojúṣòfin àtàṣòfin àgbà.
Àti kékeré.
Ẹ bá mú òun náà ní aṣojúṣòfin àti aṣòfin, Senate àti House of Representatives ló ti kàn sí wọn pé ẹ dákun, ẹ bá mú kínní, ẹ jẹ́ ká wá gbé yẹ̀wò náà.
Ah, wọ́n ní epo lákòókò ìwà àwọn tó ń nípínlẹ̀ Èkó yìí gan, ká kọ́kọ́ wò á rí i pé àti répo rà àbí gbogbo ká kọ́kọ́ fi gbé léni yìí láwọn ibi tó ń kálukú ti ń bọ̀ pé ó fẹ́ lọ síbi kan síbi kan, ó ní iye táwọn mọ́tò ń gbé. Ó ní bí súnkẹrẹ gbàkẹrẹ ọkọ̀ bó ṣe gbogbo ọ̀pọ̀lọpọ̀ agbègbè nípínlẹ̀ Èkó lọ́jọ́ tèmi ìbílẹ̀ ṣe mọ́ yìí, á wọ̀ pé 2.5 trillion naira tí
2 to 5 trillion ló béèrè fún.
Ní ìjọba ààrẹ Buhari ń béèrè fún pé kí ilé ìgbìmọ̀ aṣòfin kékeré àti tàgbà kan bọwọ́ lù.
Kan bọwọ́ lù ú.
Ṣe pé wọ́n ti kọ́kọ́ gbé supplementary budget Náà lè tán sọ.
Budget kalẹ̀.
A wá wò pé nígbà tí wọ́n ní pé àkọ́kọ́ ìjọba ní pé nígbà tí wọ́n ní pé kò sí nǹkan tó ń jẹ́ subsidy, ó yá, wọn tún ní subsidy wà.
Subsidy wà.
Nígbà tí wọ́n ní subsidy wà, tẹ̀sí ní pé ẹ fẹ́ ṣèrànlọ́wọ́ fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti má jẹ́ kí orí ta wọ́n. Ǹjẹ́ nígbà tẹ́ fẹ́ ṣe, ẹ fẹ́ kọ́kọ́ gbé budget, ètò ìṣúná náà lọ sí ilé ìgbìmọ̀ aṣòfin, ǹjẹ́ ẹ ti wo bí nǹkan ṣe yẹ kó rí kó tó di pé ẹ sọ pé à iye báyìí lẹ tún wá pẹ́ tún wá fẹ́ kọ iye báyìí láti béèrè fún adúrú owó rọ̀bùrọ̀bù yẹn láti pé kí ilé ìgbìmọ̀ aṣòfin kan fowó kan bá yín buwọ́ lù?
Láti fi kún.
Bẹ́ẹ̀ náà ni pé àwọn ilé iṣẹ́ kọ̀ọ̀kan tó wà lórílẹ̀‐èdè Nàìjíríà yìí náà láwọn fẹ́ fún ṣe ìrànlọ́wọ́ fún ìjọba àpapọ̀ pé káwọn fún wọn ní bílíọ̀nù, ọ̀pọ̀lọpọ̀ bílíọ̀nù 100 láti jẹ́ pé kí ni láti ṣe ìrànlọ́wọ́ fún ìjọba àpapọ̀.
Kí náà fẹ́ fi ṣèrànlọ́wọ́ wọn fún? Ṣé pọ́n fi ra epo sí iléeṣẹ́ wọn ni àbí kán fi jẹ́ ètò ààbò?
Rárá, pàápàá ètò ààbò náà, ètò Ààbò náà wà lára àwọn kan. Ẹ pé ìyẹn wà ń bẹ. Ìjọba àpapọ̀ wọn làwọn fẹ́ yá 12 trillion.
Wọ́n náà yá wọn.
Wọ́n náà yá wọn.
Wọ́n náà yá wọn. Wọ́n tún lọ bòmíì láti lọ yá báyìí.
Wọ́n tún lọ síbòmí. Orílẹ̀-èdè China, wọn láwọn ọba àwọn àwọn lè yá orílẹ̀-èdè Nàìjíríà lówó mọ́.
Wọn lè yá wa lọ́wọ́.
Ìjọba àpapọ̀ tún fò rẹ̀, wọ́n lọ sí pé àwọn tún lọ sí orílẹ̀-èdè mi lájẹ́ pé kán fáwọn ṣàṣepọ̀ kán fáwọn lọ́wọ́.
Ó dà bẹ́ẹ̀ lójútì.
Bẹ́ẹ̀ Ẹ tẹ̀ wá wo orílẹ̀-èdè kan wà tó pè ní orílẹ̀-èdè Albania.
Ẹ lójútì.
Ẹ pè nínú àwọn orílẹ̀-èdè yìí náà ni pé orílẹ̀-èdè yìí jẹ́ pé orílẹ̀-èdè kan ṣoṣo tó pé kò jẹ gbèsè nínú ní gbogbo àgbáyé.
Ẹ bá lọ yáwó mẹ́.
Ara wa tiẹ̀ sọ pé Ara wọn tiẹ̀ lọ yáwó ń bẹ̀ nígbà táwọn dáfilé ní pé a lè ráwọn orílẹ̀-èdè kan tó pé wọn tiẹ̀ jẹ gbèsè rárá, wá sọ pé bóyá population wọn ò pọ̀ àbí kò ní kan kí bó làwọn ṣe ń ṣe, bóyá pé wọ́n pè wọ́n ní pé wọ́n ń ṣe ìjọba, wọn à lọ yáwó.
lójútì. Wọn kọjá àyè ara wọn
wọ́n ṣe wọn kọjá àyè wọn. Gbọ́n orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ní pé iye tá à ń ná fún àwọn political appointee àti political system wa pé oyè ẹ̀ pọ̀ jù, kinní kan, kinní kan.
Ṣé dandan ni? Political appointee tàrí kókó tó ń ṣe.
Ẹ tiẹ̀ gbá ọ̀kà tó tiẹ̀ ní pé wọ́n tiẹ̀ ibi tó ti di pé ó tún gbogbo ẹ̀ tó ti dojú rú dé, àwọn kan tó lọ ń fi la wọ́n ti lọ ń pera wọn ní, wọ́n sọ pé fake special assistant nípínlẹ̀ Ọ̀yọ́ fún fẹ́ àwọn ilé fake tẹ̀jẹ̀ tọwọ́ wá tẹ̀ wọ́n.
Special,
Ẹ gbogbo àtàwọn kan tí wọ́n ti rí pé àwọn kan ń jẹ nǹkan kan ń bẹ̀, àwa náà jẹ́ káwa náà tó sọ pé káwa náà tó pera wa ní ká ti wọṣọ.
tó ti ń wọṣọ ọlọ́pàá àti ní general tó fẹ́ kì ni.
Tó fake. Gbogbo àwọn kan yìí, ó jẹ́ kíjọba ojútùú ojú àwọn yẹ kán wá ojútùú sí àwọn kan yìí tí ò ń jẹ́ pé yóò máa jẹ́ àkùdé, ó máa dé bá dé pé wọ́n máa sọ pé wọ́n fẹ́ yáwó kan. Ẹ pé nínú àwọn project wọn pọ́n gbé sílẹ̀ náà, project náà
Tán gbé sílẹ̀. Wọ́n ti fagilé àwọn kan.
wọ́n ti fagilé wọ́n ní 139 náà ṣe nínú 254 tó yẹ pé wọ́n tó yẹ kán ṣe, wọ́n sì ná 13.24 billion Billion naira.
Trillion. 13 point
Bẹ́ẹ̀ náà ti ná ń bẹ̀ náà ti ná lé ìyẹn lórí. Ìjọba ní pé wọ́n fagilé, wọ́n ní pé àwọn iṣẹ́ àkànṣe láti iléeṣẹ́ Ministry of Mineral Water Resources.
Fagilé, ó dáa náà. Water Resources.
Ẹ gbogbo àwọn nǹkan yìí, àwọn nígbà tẹ́ bá ní kán fagilé àwọn kan, ó lè jẹ́ pé àwọn yòó gan ló jẹ́ pé wọ́n àwọn ó ṣe kókó jù nígbà tẹ́ bá ti wá gbégi lé.
Ó ṣe kókó jù. Ọkọ tẹ̀lé máa béèrè kìnìún kan. Water resources, when World Bank ó supply, ó support.
World Bank gan tó World Bank, Bẹ́ẹ̀.
Ó support. Ṣe water resources tó bá ṣe é ṣe, ó yẹ kán fagilé ni, torí èmi ò ríbi tí water ti ń resource báyìí. Gbogbo lé, gbogbo lé, mo ti rí omi lẹ́nu.
Kànga dẹ̀rọ làwọn èèyàn ń lò.
Mo ti rí omi lẹ́nu táàpù tíjọba ṣe gbẹ̀yìn, mi lè sọ iye ọdún náà sẹ́yìn, mi lè sọ.
Wọ́n fa omi kọjá níwájú ilé wa o. Omi ti kán jáde látẹnu ẹ̀ sìn àti lé 25 years.
A sì ń pariwo a sì ń pariwo tax, tax, gbogbo àwọn ọ̀nà tí ìjọba lè gbà ló ń gbà tẹ́ bá fáwọn tó mi wọnú ilé tèmi, tó wọnú ilé tẹ̀yìn, tó wọnú ilé àwọn tó ara aráalé tó ń wà ní lójúmọ́ àwòrán, wọ́n á sọ pé iye ẹ mú iye pé omi tẹ́ ń lò Iye báyìí lẹ́sàn lóṣù, iye báyìí.
Ní tìjọba ni o. Tax, tax. Iye báyìí lẹ máa san.
Àmójútó sì wà fún, kò ní jẹ́ pé dandan pé àfi tax o, tax tó tax ṣe pàtàkì.
Ó ṣe pàtàkì.
Gbọ́ àwọn nǹkan yìí náà, ọ̀nà láti jẹ́ pé kíjọba gba owó wọlé láti jẹ́ pé kí pé kẹ́ ẹ gbé lórí àwọn èèyàn àti ètò ìpalẹ̀ ẹ̀gbin mọ́, àgbò àròwó ń bẹ̀, á tún lo àwọn ẹ̀gbin tẹ́lẹ̀ tó ń palẹ̀ mọ́, á tún fi ṣe àwọn kankan tí ó tún ṣe tó jẹ́ ohun àlùmọ́ọ́nì láti fi jẹ́ pé kí ètò ọ̀gbìn wa láti fi gbé lókè sí àwọn nǹkan tó pé bíi kí náà máa ń pè náà, ó ní àwọn nǹkan tó máa ń táwọn kan máa ń lò tó máa ń fi ṣe nígbà tí ìmọ̀ ìjìnlẹ̀ tó tẹ̀lé láti máa fi dáná.
Ó dà pé wọ́n tí ń bá Afẹ́fẹ́ gáàsì.
Bẹ́ẹ̀ ni, tó fi ṣe afẹ́fẹ́ gáàsì láti fi dáná láwọn nǹkan ẹ̀gbin táwa ń wò pé kò dáa yìí tá à lọ fi tó ń dá pàǹtí káàkiri.
Wọ́n lè fi Kò dáa, kò wúlò. Mo lérò tó fi ṣe ńgbà tó tutù ò máa mú wa bí àwọn ará Denmark, tó ará Denmark tó tún mú burúkú burúkú, gbogbo dọ̀tí ní ó ní iléeṣẹ́. Ọ̀rẹ́ mi kan ṣiṣẹ́ iléeṣẹ́ yẹn, tó bá di ọdún bá ti ń bọ̀ báyìí, láti bíi July báyìí, iṣẹ́ tó máa ṣe wá fẹ́ tó 24 hours in a day, torí bí iṣẹ́ tó ti ṣiṣẹ́ nìyẹn. Kọ́tà gbìyànjú láti sọ fúnra wa ní pé ìjọba orí ń ta aráàlú, ẹ yọwọ́ ìrànwọ́ kúrò nínú epo, ẹ yọ kúrò. Ó ṣe jẹ́ pé orí petrol ṣáá láriwo máa ń wà. Wọ́n ń ta diesel per litre diesel lọ́sẹ̀ tó kọjá tá a sọ bíi 340 sí around 400 ní àná ọjọ́ Monday. Bóyá ó ti wá wálẹ̀ o, bóyá ó ti lókè o, èmi ò mọ̀. L'Àbújá, wọ́n ti ń ta lítà epo ní ₦400. Nípínlẹ̀ Èkó ń bí, gbogbo ilé epo ló há káàkiri, wọ́n ń tepo, ṣùgbọ́n tó bá ti lè gba ẹ̀yìnkùlé wọlé ló máa rí epo rà. Àwọn tí wọ́n lè gba ẹ̀yìnkùlé wọlé bíi tèmi báyìí, apáàkì mọ́tò sójú títì ni. Ìjọba tó bá wù ẹ́ dá wa lóhùn. Báyìí dá mọ́tò jọ sójú títì náà ní tráfíkì tún lọ Bẹ̀rẹ̀ fún kẹrẹ Èrò pọ̀ lójú Àwọn onímọ́tò rìnsẹ̀ lọ ní, bẹ́ẹ̀ ni.
Ló tún lọ. Èrò pọ̀ lójú ọ̀nà. Àwọn ọmọ iléèwé níṣẹ́ náà làwọn ọmọ iléèwé mi rìn sẹ́ lọ sí iléèwé láti nígbà tó yẹ pé owó mọ́tò ga gara.
Ó tiẹ̀ dáa kán rìn, tó bá rìn kò dáa, torí nígbà tá a wà ní kékeré, ibi tá a rìn lọ skul, ibi tí skul wa wà, tá kì í yàwá gan, àwọn àti ẹ̀tún gbádùn àwọn òbí tó ń rìn lọ. Ẹ fìyẹn lẹ̀ kán tiẹ̀ máa rìn, ká tiẹ̀ rí wọ́n jẹ́ rìn náà kán lè ṣe.
Kò ní jẹ́
Ṣùgbọ́n ìtẹ́mi tiẹ̀ fẹ́ sọ.
Kò ní jẹ́ pé torí pé nǹkan nǹkan nira ló jẹ́ kó mọ
Pé nǹkan nira, wá gadigadi. Bẹ́ẹ̀ ni, torí ibi tó ń gbé ní ₦100, 100 náírà tẹ́lẹ̀ náà Ibi tó ń gbé ₦100 tẹ́lẹ̀ gan, wọ́n yàn wá jẹ ni.
200 naira.
Torí gbà tá a gbọ́ sọ ní gbogbo wọn association ní mọ́tò ní òlójútì. Ẹ má jà sọ̀rọ̀ jù, ẹ jẹ́ wọ́n mọ́ sáwọn lójútì.
Àárọ̀ èmi tẹ̀ pé ṣé àwọn oní pé báwọn mọ́tò ṣe jẹ́ pé ìkan ó dé, ó ní láti abẹ́ bíríìjì Bẹ́gà sí Agége, ó ní wọ́n gbé ₦300.
Ẹ ó ti tán, ẹ mẹ́nu kúrò ńbẹ̀. Ẹ jẹ́ ká lọ sí ti àwọn ilé ìgbìmọ̀ aṣojú ṣòfin ń pè fún ìwádìí tó péye lórí ìpànìyàn ní ìpínlẹ̀ Imo. Ìpànìyàn rú èwo ni wọ́n ṣe ní ìpínlẹ̀ Imo? Torí láti ó ti tóbi jọ́ mélòó kan báyìí náà, ṣùgbọ́n ètò wa ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí ó le díẹ̀. Ìgbésẹ̀ tó ń gbé yìí, gbogbo àwọn tó wà níbẹ̀ lọ́wọ́ kan ni wọ́n dá sí i dípò ìgbésẹ̀ yẹn. Wọ́n pe Chief of Army Staff, Lieutenant General Farouk Yahaya àti Inspector General of Police tí wọ́n jẹ́ Usman Baba, ìpè kan ṣe ìwádìí tó mọ́ lórí ẹ̀.
Usman Baba. Ẹ rí i pé àwọn tiẹ̀ ẹni tó jẹ́ aṣòfin tó tiẹ̀ gbé Kalẹ̀, ó ní bẹ́ẹ̀ Emeka Chinedu, ó ní tá a bá wò pé kí ìjọ ilé ìgbìmọ̀ aṣòfin kan sọ fún ìjọba àpapọ̀ kí àwọn iléeṣẹ́ agbófinró méjèèjì, ẹ̀ṣọ́ ààbò méjèèjì kan ṣe ìwádìí pé kí ni ó fa ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní agbègbè Ahiazu.
ọ̀rọ̀ ìkalẹ̀. Ìyẹn Emeka Chinedu. Ahiazu local government ní ìjọba ìbílẹ̀ Mbaise.
Mbaise. Mbaise, bẹ́ẹ̀ ni, ní local government, pé kán ṣe ìwádìí láwọn agbègbè márùn-ún tí ìṣẹ̀lẹ̀ ìpànìyàn Tó ti ń wáyé léraléra, pé kán tún gbé àwọn èèyàn tì sátìmọ́lé lọ́nà tí ò tọ́, kán bà dúkìá àwọn èèyàn jẹ́, ìpànìyàn lọ́nà tí ò bófin mu.
tó ti wáyé léraléra. Àwọn tó wá fura sí gan-an tó ń ṣiṣẹ́ yìí, àwọn aláṣọ àwọn ìjọba.
Bẹ́ẹ̀ ni, Bẹ́ẹ̀ ni, àwọn ìjọba wa, pé àwọn tó jẹ́ fura sí, pé àwọn táwọn fura sí tó yẹ pé wọ́n ṣe, pé kí wọ́n ṣe ìwádìí wọn, kán sì jẹ́ kí ààbọ̀ rẹ̀ kí wọ́n hàn sí gbogbo ayé.
kó hàn sí gbogbo Kárọ̀ má dàbí ọ̀rọ̀ àfẹjọ́ kàsúnká o.
Tó lọ́n sọ pé àwọn tó ń wá aṣọ ìjọba ló wà lọ́rùn wọn. Tó bá yẹ pé tìjọba ní tòótọ́, tó yẹ pé àwọn ìjọba ni tọ́ǹgà wọn bá láwọn ò mọ̀ ń pẹ̀, tó bá dẹ̀ béèrè lọ́wọ́ wọn, torí nǹkan tó iṣẹ́ tó ń ṣe lágbègbè yẹn ó lè díẹ̀ o.
pẹ̀lú ìwádìí Òun náà sọ pé pẹ̀lú ìwádìí, tí wọ́n bá ṣe ìwádìí lọ́nà tó ń ṣe lọ́fin tó tó dáadáa, wọ́n mọ ibi tí àwọn yìí ti jáde wá.
Ó dáa náà. Babátúndé, nítorí àwùjáde kí tó tán lẹ́nu, gbogbo ìwádìí tó ti ń ṣe láti jọ ọjọ́ yìí, èwo la ré sí ẹ̀?
Ibo la rí sí ẹ̀?
Ìgbóná fìdí ẹ̀ sọlẹ̀ sí, ìgbóná fi kalẹ̀ sí. Ẹ jáde lọ agbára níṣẹ́jú díẹ̀, níṣẹ́jú péréte jàre, torí ọ̀fun gbẹ mí, mo fẹ́ mọ́ mi. Ká Ṣàlàyé ṣì ń tẹ̀síwájú, ẹ máa bá wa bọ̀. Yàrá sórí ètò Ká Ṣàlàyé lónìí ọjọ́ Wednesday, èmi àti Jàgàbá náà lájọ wà lórí ètò. Abóyá máa fún wọn lóyè ìlú Ìbàdàn sí àti lè sọ, torí nígbà tí bàbá wa Sẹ́nẹ̀tọ̀ Lékan Balógun tó ti di ọba Olúbàdàn, wọ́n ti dì í, akànfẹ́ lọ ṣe gbọ̀jẹ̀ wẹ̀mú lókun, wọ́n ti dì í. Ẹ má sọ pé wọ́n ti dì í. Bẹ́ẹ̀ ni, ẹ bóyá ìnáwó tó bá ti joyè ń bèmí náà tún joyè ní ìlú Ìbàdàn, májèyà lóde, ó dà bẹ́ẹ̀. Ẹ yẹ ká lọ síbo ohun tó ń ṣẹlẹ̀ nípa ní ìlú Ọ̀ṣun lọ́hùn lọ́hùn, Arẹ́gbẹ́ṣọlá, àbí?
Bẹ́ẹ̀ni.
Àwọn ní kí ìjọba àpapọ̀ kó pe bàbá wa Arẹ́gbẹ́ṣọlá, ẹ̀sìn gbẹ́rẹ́ pàkọ́ lórí àwọn nǹkan tí wọ́n ń sọ tó ń ṣe báyìí.
ẹ ṣe kìlọ̀kìlọ̀. Ẹ rí i pé àwọn wọn ní nígbà tí bàbá wa Arẹ́gbẹ́ṣọlá tí wọ́n dé sí agbègbè Fíà.
Òkè Fíà.
Òkè Fíà, bẹ́ẹ̀ ni. Wọ́n ní pé níṣe ni wọ́n ìró ìbọn takuntakuntakun ló ń lọ ní kíkankíkan láwọn ẹ̀ṣọ́ tó Tẹ̀lé wọn lẹ́yìn tí wọ́n yìn.
tó tẹ̀lé wọn lẹ́yìn.
Wọ́n ní tó wá jẹ́ alága fún ẹgbẹ́ APC ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ọ̀gbẹ́ni Gbóyèga Fámọdún ló wá pé ìjọba àpapọ̀ pé kán tètè pé ẹni tó jẹ́ Minister of Interior pé kán sí nígbẹ́rẹ́ pàkọ́ pé àwọn pé ká máa ṣe pé kán máa pa ètò àlàáfíà ìlú, kán máa pa lára, pé kán tètè ṣèkìlọ̀ fún wọn.
Gbóyèga
Á rí pé àwọn yìí pé ǹjẹ́ ṣé àwọn yìí ṣé wọ́n ń dáàbò bo mínísítà ni o, àbí bó kí ló ṣẹlẹ̀ gan-an tó fi jẹ́ pé ìró ìyẹn láti tó fi jẹ́ pé ìró ìbọn, àbí torí wọ́n ní pé wọ́n ń dá bí bàtà wọn pé wọ́n ń dáàbò bò náà pé ẹ̀kọ́ pé Bẹ́ẹ̀ pé wọ́n fi ṣọ́ pé ẹ̀ṣọ́ aláàbò pé wọ́n bá dúró sẹ́yìn ìrànlọ́ tó ń ṣe pé bóyá àkàkà ló fẹ́ ṣẹlẹ̀ ní bóyá àkàkà nǹkan, kí ni ìtumọ̀ rẹ̀ gan-an ló bá dé?
tó máa ń dáàbò bò. Ó dáa náà.
Torí àwọn sọ pé fashion fashion, gbogbo ìpínlẹ̀ náà ló jẹ́ pé àwa yìí àwa lábẹ́ àwọn a àwa yìí wà bẹ̀rẹ̀ lábẹ́ lẹ́yìn nínú ẹgbẹ́ òṣèlú kan náà.
nínú ẹgbẹ́ òṣèlú kan náà. Wọ́n lè pínra wọn yẹ́lẹyẹ̀lẹ.
Ẹ pé nípínlẹ̀ ẹ pé tó ṣe ṣẹlẹ̀ náà nípínlẹ̀ Imo ní àárín gómìnà àti ẹ̀ tó jẹ́ bàbá àṣàlẹ̀ nígbà tó tẹ́lẹ̀ tí pé gbogbo lọ he ha ha tó ń ṣẹlẹ̀ nígbà náà.
Àtànàmbra.
Àtànàmbra, gbogbo àwọn Zamfara, gbogbo ẹ̀ náà ló lọ káàkiri.
àti Zamfara. gbogbo ẹ̀ náà ló lọ káàkiri.
Kano náà bẹ́ẹ̀ náà ló ń rí gbogbo Kaduna, Bẹ́ẹ̀ ni.
Kaduna, wọ́n lọ ńbẹ̀.
Ẹ pé ǹjẹ́ nígbà tí àárín inú ẹgbẹ́ òṣèlú kọ̀ọ̀kan gangan gangan nínú ilé wọn gangan tí ò bá tó, tí ò dúró déédéé, báwo náà ṣe fẹ́ tó ìlú orílẹ̀-èdè?
Báyẹn fẹ́ tòlú. Ìbéèrè wa ni ohun tó mo fẹ́ béèrè gan nìyẹn. Nígbà tẹ́ ẹ̀rẹ́ àárín ọ̀rọ̀ yanjú láàrin ara yín, ẹ wá fẹ́ bọ́ sórí àwa wíta ìwé ẹlẹ́yìnyàwó. Èèyàn kan sọ fún mi ní pé gẹ́gẹ́ bí n tó sọ, màmá sọ lórí ètò gbogbo gbà, Babátúndé, wọn ti fi ẹ yáwó bó bàbá báyìí, ọmọ tó tì mí gan ti fi yáwó, èèyàn ọmọ ọmọ wọn ti fi yáwó, wọn ti fi gbogbo ran ìran ọmọ ìtọ́rọ̀ kẹwàá báyìí wọn ti fi yáwó. àfi tí Ọlọ́run bá déédéé
Ẹ àwọn wá ní pé ṣé táwọn àwọn wá ní pé ṣé táwọn ò bá ya ṣọmọ tẹ́ ẹ̀ tí ì bí náà kó tó wá bá àwọn kàtà ó yẹ káwọn ṣe láwọn ṣe.
Kó tún bá Nígbà tó ń gbé gbèsè tó yẹ kán gbé, olóṣèlú ni wọ́n, kàtàkàtà tí wọ́n sọ ń ta náà tó ń sọ nínú ilé tó fi pé wọn ò gbọ́ra wọn yé. Ìbéèrè táwọn aráàlú ń béèrè ni pé àwọn ẹ̀ṣọ́ aláàbò tó ń tẹ̀lé mínísítà káàkiri, tó ń yìnbọn kiri, ìbọn tán yìn, ta ló owó kí náà fi rà? Owó aráàlú.
Owó aráàlú.
Ọ̀tá tán yìn, owó aráàlú. Mínísítà tó lọ sí ìpínlẹ̀ tó ti jẹ gómìnà rí fún bí ọdún 8 ló wá ń lọ bẹ̀, ló wá fi pé ó ń kó ẹ̀ṣọ́ aláàbò wípé kán má bàa yan, kó yẹ kán má bàa dúró òkúta ni, àbí kán má bàa tọ́ sí lára, àbí kán má bàa faláṣọ ya. Tó yẹn bá ṣe dáadáa, èmi ò rò pé èèyàn lè débì kan kí ibi tó ṣe kán ó yẹ kó rìn kó yan fún ara àwọn gómìnà.
Ṣé Rájí Fáṣọlá ló fẹ́ lọ bìkan lẹ́kọ̀ọ́ yìí sìn náà máa ní báwo tẹ ẹ̀yà kọ́ mọ gẹ́ràwé, àbí ẹ jẹ́ kéèyàn ẹ̀ bá ṣe dáadáa.
Ara kì yóò yọ.
Ara bẹ́ẹ̀ ni. Ẹ tó bá wọ́n ní ẹni tí ò ṣe nǹkan kinní kan sẹ́kùlé kò ní máa fura pé ta ló lọ bẹ̀, kí ló ń ṣe ń bẹ̀, kò ní sí yẹn ń bẹ̀.
Nǹkan tó ó yẹ ká wí bẹ̀ pé téèyàn bá ṣe ohun tuntun, kò ní máa kíyèsí ẹ̀yìn kulẹ̀, torí ètò òṣèlú orílẹ̀-èdè wa tó ti di pé ọ̀nà míì ló ń gbà yọ lójoojúmọ́, bójúmọ́ ṣe mọ́ ló ń gba ọ̀nà míì, nítorí pé àfojúsùn tó ń kálukú ní ló bá lọ ọ̀tọ̀ ni.
Ló ń gbọ̀nà míì yọ. tó bá lọ ọ̀tọ̀ọ̀tọ̀ ni Mọ̀síkùn, mọ̀sápò, ó ní gbogbo yín ṣe.
mọ̀síkùn, mọ̀sínú ló lè jẹ́ pé kálukú ń dáàbò bo ara rẹ̀ pé tí n bá débi ìmọ̀rú àwọn tí máa bá pàdé gbàràlú ló wá ń forí gbà.
Bẹ́ẹ̀ni, tó ọjọ́ ọ̀la òun. Bá pàdé. Tó bá ṣe Yóò forí gbà. Ẹ má gbàgbé ẹ àwa kànú tán ni bàbá wa Awólọ́wọ̀ àti Akíntọ́lá, tímọ́tímọ́ báyìí ni wọ́n jọ wà nínú ẹgbẹ́ òṣèlú kan náà.
Kódà Akíntọ́lá gan tún gbé nínú ilé Awólọ́wọ̀.
Ṣùgbọ́n nígbà tí ó tún Ṣùgbọ́n nígbà tó dé àkókò kan, oníkàlù tẹ́ bá tẹ̀ fẹ́ pínyà, ẹ má fi nǹkan, ẹ má fi tèèyàn kankan ní, ẹ má fi tìyàn ní tìyàn lára.
Ọ̀pìn gàrí wọn lọ́tọ̀ọ̀tọ̀.
Tó gbọ́n tẹ́ ń sọ yìí náà, pò yín náà lẹ́ ń jà fún ẹ̀kan lè mọ̀ mí, mo fẹ́ ya lágbára kán lè máa bọ̀ fún tẹ́ ń jà, kì í ṣe aráàlú lẹ́ ń jà fún. Tó yẹ pé ipò tẹ́ ẹ wà, ẹ fi ń ṣe aráàlú lóore ni. Kó ó dá àfẹ́ lórí oyè mọ́, ó dá tiẹ̀ ó dípò báyìí mú, ó yá wà níbí báyìí ná, kó ṣe wá di nǹkan tó di pé a máa jugi, a máa yìnbọn, a máa fò kiri, ó ṣe wá di tìyẹn lórí ọ̀rọ̀ ẹgbẹ́ òṣèlú yìí náà. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ṣé nígbà tí ọ̀rọ̀ tí bàbá wa Awólọ́wọ̀ àti Akíntọ́lá tó máa ṣẹlẹ̀ dìsín dìsín kò tí ì tán lẹ̀.
Tán lẹ̀, kò tí
Ẹ mọ àwọn ẹ̀mí tó lọ nípa ẹ̀ nígbà tí gbogbo ẹ̀ túká yángányángán. Ẹ̀mí tó lọ lórí ọ̀rọ̀ ẹ̀ kì í ṣe ẹ̀mí kékeré, láwọn tó jẹ́ pé bóyá tí wọ́n bá pa wọ́n tàbí tí wọ́n bá da ìjọba rú, ó ṣeé ṣe kí orílẹ̀-èdè Nàìjíríà kó má wà nípò tó wà lónìí, ká ti gòkè jù báyìí lọ. Àwa wà ní ipò òṣèlú ẹlẹ́ẹ̀kẹrin.
Bẹ́ẹ̀ ni, pàápàá gan níwọ̀ oòrùn.
Níwọ̀ oòrùn wa ń bì.
Wa ń bì.
Ah, kò yẹ kó rí bẹ́ẹ̀ o. Ẹ má tún dá aka nínú ìwé ni wọ́n ní Wild Wild West, ogun wẹ́ẹ̀tì ẹ̀, ẹ má tún dálẹ̀ ní ẹ̀bí tá a wà yìí.
Wẹ́ẹ̀tẹ̀.
Ẹni tó bá lóun fẹ́ dá ọlọ́run tiẹ̀ nígbà fún yín tẹ́ bá gbìyànjú ẹ̀, nítorí ara àwọn ìjẹbánu tó ti ń ṣẹlẹ̀ káàkiri, òun náà ló jẹ́ kí a fẹ́ sọ̀rọ̀ nípa ẹni tó fọkàn tán, kí náà ń pè é, Abba Kyari.
Abba Kyari.
Ọ̀rọ̀ ẹ ti bẹ̀rẹ̀, ó ti rú látọdún tó kọjá ló ti rúfin.
Ló ti ń rú jáde.
Ó ti rúfin t'Amẹ́ríkà ló lẹ́jọ́ sẹ̀, wọ́n ní ò lẹ́jọ́.
Lẹ́jọ́.
Nígbà tó tẹ́ náà sọ pé kò lè wá jẹ́jọ́ l'Amẹ́ríkà, irọ́ ló ṣe. Hushpuppi parọ́ mọ́ ni kò parọ́ mọ́, ó ṣe gàtẹ́ kò ṣe gàtẹ́.
Ó fẹsẹ̀ méjèèjì jọra wọn. Òun ló ti wá jáde ní ti pé àwọn ní ẹ̀ńtà ní kó ṣọ́ epo ni tó yẹ pé nǹkan Ló gbé epo lọ́jà.
Nǹkan ní ń fa epo. Ó fà á, ó gbé lọ tà á, ẹ kò tiẹ̀ gbé, ó wá kí páàpù bọ́ lẹ́yìn, ó wá ń fà tà.
Lọ́ta wáyé pé tá a pẹ̀lẹ́ ẹ̀ṣọ́ aláàbò.
Kò ṣe nǹkan kan, kò ṣe nǹkan kan.
Àwọn náà wá ń ṣe dúnàdúrà lórí oògùn olóró tí ó jẹ́ pé àjọ NDLEA wá gbé jáde, kó gbọ́n dà pé bóyá àwọn èèyàn sọ pé Àwọn ti pé NDLEA wọ́n ti gbé àwọn fọ́nrán jáde tẹ́ ọ̀pọ̀lọpọ̀ èèyàn náà ló ti ń rí ní orí ẹ̀rọ ayélujára lórí fọ́nrán nígbà tí Abba Kyari bó ṣe ń ṣe ìdúnàdúrà lórí bí wọ́n ṣe ń fi lórí gbogbo olóró pẹ̀lú àwọn tó jọ ń ṣe.
Tó jẹ́ pé EFCC nísìn. NDLEA.
Kínní yìí kì í ṣàtìlẹ̀ náà ló ti ń ṣẹlẹ̀. Àwọn tó wà tó jálágbára, wọ́n á wá àwọn kan ní abẹ́nú, àbáwọn bóyá ọ̀dọ́ ni àbí nǹkan, wọ́n á máa lò wọ́n láti máa fi wọ́n máa fi ṣe iṣẹ́ ibi lábẹ́nú. Àwọn sì máa wà lókè táwọn máa wò wọ́n gẹ́gẹ́ bí èèyàn
Ní tó túmọ̀ sí pé Abba Kyari gan-an ó lága pátápátá lókè.
Ẹ̀yìn ẹ̀ ṣe kínní.
Ẹgbẹ́ sábà fa gbùrùgbùrù afagbó kò dẹ̀ jẹ́rìí, kò ní sọ̀rọ̀ torí wọn pé ẹ̀ka máa pariwo náà ni wọ́n máa tó release ẹ̀.
Gbùrùgbùrù Wọ́n sọ pé Deal is deal. Ilé deal ni wọ́n lọ́wọ́ máa yan wàá yanjú ẹ̀ ní gbà tó ti ń jẹ kíní kan náà pé Tuntun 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 rẹ̀ tó ń jẹ ṣàkí àtẹ̀dọ́ rẹ̀ ọ̀hún gbà Gbọ̀gbà tó wá di pé ọwọ́ pálábá pé ìwádìí fẹ́ máa Ó fúnra ẹ̀ náà ló ṣe kíni lọ àti máa ń gbọ́ wọn àkìnrẹ́ tó máa ń ṣẹlẹ̀ síta, máa ń sọ pé lágbájá ni òní ó dá nǹkan rẹ̀ tójú kan.
Tuntun jẹ tuntun. Pariwo. Ó fẹ́ ó kàn ẹ́. Ọlọ́jọ́ kọ́ ni you are your own.
On your own, bí ó ṣe
Ọ̀yọ́ ni ó dáa náà. Pẹ̀lú tó ṣẹlẹ̀ yìí, kí lójú wòye ẹ̀yin aráalé lórí ọ̀rọ̀ tí Abba Kyari àti àwọn Àwọn ọ̀gá díẹ̀ díẹ̀ náà.
Àti ẹ̀kọ́ wo ló yẹ kó pàwọ̀ ọ̀dọ́?
Àwọn èèyàn Ọ̀dọ́ tó wà ní wọ́n.
Bẹ́ẹ̀ ni, ọ̀dọ́ tó ní àwọn ọ̀dọ́ tá a ní pé a fẹ́ ṣe a fẹ́ ṣètò ìjọba Bó o la ṣe fẹ́ ṣe, àwọn àgbàlagbà wọ́n ti lò wá lọ́nà tó pé tá a bá tẹ̀ fẹ́ kọjá nìkan pé à Ìwọ wo?
Ẹ fẹ́ ṣe ìlú. Ìwọ wo?
Ṣe bóun náà la máa ń bẹ̀ níṣẹ́ pé lọ ṣe nǹkan báyìí wá, ẹ fà á lọ́wọ́ lẹ̀ tó fi mú wa lẹ̀ nìyẹn pé tọ́lọ́ mọ̀ ṣẹ́ táwọn tó ń rán wa, wọ́n mọ̀ pé tó gbójú tó pé à ó lè fo nǹkan náà ọlọ́nà 8 sílẹ̀.
Ó lè fọ 12.
12 sílẹ̀.
Ṣe rí nǹkan tẹ̀mí rí nínú ọ̀rọ̀ Abba Kyari tó ṣẹlẹ̀? Ìkíní ni pé ọwọ́ epo lọmọ aráyé ń bá ní ńlá, wọ́n bá ní látẹ̀jẹ̀. Wọ́n tún sọ yìí pé báyé bá ń yẹ kó rọra. Ẹni táyé yẹ lónìí kó fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ ṣe o. Àwọn kan náà máa ní máa jó lọ, mò ń wẹ̀yìn ẹ, ibi tó bá jó dé, tó bá máa wẹ̀yìn báwa kan rí pé kò síyàn kan. Pẹ̀lú àṣẹ Ọlọ́run Elédùmarè, omi ò ní tán lẹ́yìn ẹja wa.
Àmín. Àmín àṣẹ.
Nǹkan tó jẹ́ nǹkan tó dùn mí díẹ̀ ò ní pé ọ̀dọ́ ò ní wọ́n nílẹ̀ ọ̀dọ́ máa ń yọ ni ìyẹn ọ̀dọ́ tó bá fẹ́ kílẹ̀ ń yọ, ọ̀dọ́ tó bá ti fi orúkọ Ọlọ́run ṣe ìpìlẹ̀, ọ̀rọ̀ Ọlọ́run ṣe ìpìlẹ̀, agbára Ọlọ́run ṣe ìpìlẹ̀, gbogbo wọn inú ilé kan náà ti jáde wá. A lè sọ pé wọ́n tọ́ wọn kó tó di pé wọ́n débi tí wọ́n dé yìí, wọ́n tọ́ wọn, ṣùgbọ́n ìlú tí wọ́n wà bẹ́ẹ̀ yóò bá ṣọ́ra lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, èèyàn kan sọ ní tí áńgẹ́lì bá wá sórílẹ̀‐èdè Nàìjíríà wípé á gbé aṣọ mi wàá bọ́ aṣọ funfun lẹ̀, á gbé mi wọ̀, nítorí pé gbogbo ètò ìṣèjọba wa ló fi àyè corruption sílẹ̀, ìwà àjẹbánu. Lórí ètò àti sọ́ngbàtọ́rẹ̀ kan ṣẹlẹ̀ wípé ilé tí ọ̀gbẹ́ni ń gbé àti mọ́tò tó ń lò, tó bá jẹ́ pé ó lò 35 years ní service, gbogbo tó bá jẹ́ civil servant tó bá máa fi retire kúrò nínú iṣẹ́ ìjọba pẹ̀lú 35 years in service ẹ̀, ilé tí ẹlòmíì ti kọ́ gbà tó ìwà ní service, ọlọ́ọ̀bá ń gbọ́, kò yẹ kí tó bá ṣiṣẹ́ 100 years tó ń gba salary, kò yẹ kó kọ̀. Gbọ́n kí la máa rí gbẹ̀ngbẹ́ yẹn, kí la máa ṣe ránkà dèdè, ránkà dèdè, máa fi joyè nílùú, a máa joyè nù jọ, tó bá fẹ́ ṣe ìtúnu àwẹ̀, òun ló máa kó kiri lẹ̀ láwọn afá kan máa gbàdúrà. Tó bá fẹ́ ṣe ìrànlọ́wọ́ kan ní ilé ìjọsìn, òun ló máa kọ́ gbé owó rábùrọ̀bùrọ̀, bóyá anniversary fẹ́ ṣe, bóyá kan agbó rọ̀bùrọ̀bù lẹ̀. Kó o bá jẹ́ general ní iṣẹ́ ológun, nǹkan tí ẹlòmíì ti rì mọ́lẹ̀ tó lòun jẹ́ general tó ti rì mọ́lẹ̀, ìtíyàwó ẹ̀gbọ́n rì mọ́lẹ̀, tẹ́ ẹ bá rí, ẹ máa wò pé ṣé ìyàwó ẹ̀ ṣiṣẹ́ tó lè kóró nǹkan báyìí jọ? Ẹ máa béèrè lọ́wọ́ ara yín. Ṣé ẹ rí ètò ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, ìbò ló tún bọ̀ yìí. Ó rà pé gbogbo àtọ̀dọ́ o, àtàgbà o, àtàrúgbó o, gbogbo wa pátápátá, èmi bá ní gbogbo akákùfẹ̀ kan padà sí nǹkan tó ṣẹlẹ̀ nínú Bíbélì. Bíbélì mò ń kà díẹ̀ díẹ̀, mi mọ̀ dáadáa, ṣùgbọ́n lórí ètò lénìí, kó tó di pé a máa lọ sí abala tó kàn tá a máa pẹ̀kẹ́lu ohun tá a tún fẹ́ sọ nípa ìlera ara wa, pàápàá jùlọ àrùn kò gbóògùn tá a ń gbà ládùúrà. Mo fẹ́ sáré sọ ilé yìí, ẹ̀mí wòlíì gbé mi wọ̀ lónìí ọjọ́ àánú. Tí wòlíì yẹn sọ, ó ní nílẹ̀ Samaria, ó ní níwòyí ọ̀la, àwọn ta dìríkà ráìsì kan lórílẹ̀‐èdè Nàìjíríà ní ₦100. Àwọn alágbàgbọ́ ti sọ pé ìwọ kí ló ń sọ jáde? Ọ̀nà tọ́lọ̀ máa gbà kò sẹ́ni tó yé. Ọlọ́run máa fi ọwọ́ agbára ńlá ìlà orílẹ̀-èdè kọjá. Ara ni aráàlú, ara ń ta gbogbo ẹnikẹ́ni. Ẹ̀yin tẹ̀ wálé ẹ̀yin gan ẹ̀ ń jẹ́rìí sí i. Kí ẹ bá tún tó débi láàárọ̀ yìí, ó kàn sọ pé ọmọ iléèwé fẹsẹ̀ rìn, ó kàn fẹsẹ̀ rìn o, ó níbi tó fẹsẹ̀ rìn o. Mo dé bus stop, ilé tó pọ̀wọ́ mọ́tò, mo kọ́ sá sẹ́yìn náà, mo ní tí n bá lọ, àwọn aráàlú ò ní rí mi wò.
Àjàwọ̀ ni ẹ máa pé èèyàn tó ń jàwọ̀, àjàwọ̀ táwọn kálukú tó tẹ̀ra wọn mọ́lẹ̀ lórí pé kí ni ó fẹ́ san, owó ẹ̀ ló fẹ́ san.
Ó dà ó dà, àárín jù báyìí lọ lórí ètò. Ẹ jẹ́ ká ríra agbára, ká lọ tẹ̀síwájú nípa ẹni tí a fẹ́ gbé wọlé. Tí a bá máa dé, èmi pẹ̀lú wọn lájọ máa fẹ̀gbẹ́ kẹ̀gbẹ́ wọlé. Àwọn náà ni èèyàn wà pàtàkì lórí ètò náà ni. Ẹ máa bá wa bọ̀.
Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wọn pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá. Ká Ṣàlàyé, ká ṣàlàyé, ká ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
A ti padà wọlé náà nìyẹn láti ọ̀dọ̀ àwọn NDLEA àti Abba Kyari. Tá à ń sọ fún wa gẹ́gẹ́ bí a ṣe sọ síwájú òní pé ká ṣáà máa ṣe dáadáa, ká máa ṣe kí ni, ká máa ṣe dáadáa. Tó tá bá ti ṣe dáadáa, kò sí bí nǹkan náà ṣe fẹ́ le tó. Tó bá fẹ́ dá pa àwọn kan á dìde. Àti gbàrà wa níyànjú wípé ọwọ́ epo lọ́mọ aráyé ń bá ní lá, wọn bá ní látẹ̀jẹ̀. Ẹ wo, ẹ jẹ́ ká fìyẹn sílẹ̀ nítorí pé ìlera wa báyìí ló jẹ àwa àti ìjọba lógún. Tó ní pé ìlera báyìí òun náà ní kí ni ọrọ̀ tó máa fi di oró, òní pé tá a bá mójútó tó yẹ ká mójútó, á di oró. Ṣùgbọ́n ìlera lọ́rọ̀. Ẹ mo ní pé mi pẹ̀lú àlejò mi lájọ máa fẹ̀gbẹ́kẹ̀gbẹ́ wọlé. Àti wọ́n fẹ̀gbẹ́kẹ̀gbẹ́ wọlé báyìí, wọ́n ń ṣàlejò, àjọ wà lórí ètò ni, àjọ ń ṣètò ni, òdú ni wọ́n, wọ́n ń ṣàìmọ̀ fọlọ́kọ. Àwọn náà ni Dr. Ọmọwùmí Bákàrè. Bákàrè Bákàrè ló wà lórí ètò lẹ́nìí. Ẹ bá kára lé pé wọ́n kà sàn án.
Ẹ káàsán o, gbogbo ilé, àkùjọ mẹ́ta, ṣàlàáfíà la wà.
Àlàáfíà láwọn wà. Ẹ wò wọ́n níṣẹ́ ọjọ́ báyìí ó sọ ọmọ nù bí òkú. Ṣùgbọ́n dàbá gbàgbé, nígbà tá a bọ́ sínú oṣù kejì, a sọ kinní kan pé láti ìbẹ̀rẹ̀ ọdún yìí òun ni ìjọba ti ń polongo, ó ń pe àkíyèsí wa sórí kí ni àrùn jẹjẹrẹ. Ẹ jẹjẹrẹ yìí, bóyá wọ́n á sọ gbogbo pa ibi tó máa ń wà tán bá bẹ̀rẹ̀ ọ̀rọ̀ fún wa, torí lóòrèkóòrè la máa ránra wa létí, a máa ṣíra wa létí sí àwọn àrùn yìí. Ṣùgbọ́n nínú oṣù kẹrin, ní ọjọ́ kẹrin, ẹ má bínú, ní ọjọ́ kẹrin oṣù kejì, òní kí ni àyájọ́ ọjọ́ ìrántí ìpolongo ìṣíníyè nípa àrùn jẹjẹrẹ ojú ara. Wọ́n polongo ẹ̀, wọ́n sọ títí gbẹ̀yìn náà sọ lórí ètò aláǹgbìyànjú láti gbéyàn wá láti wá bá wa sọ àwọn ìpele ìpele tí kìíní wà, pàápàá jùlọ nípa nǹkan tó yẹ ká máa ṣe. Wọn la ní pé ká wá gbé yẹ̀wò lórí ètò Ká Sálàyé lónìí ọjọ́rú. Lẹ́ẹ̀kan sí, Dókítà Ọmọwùmí, Dókítà Bákàrè, ẹ káàbọ̀.
Ẹ kú ilé o.
Ẹ jẹ́ ká wò báyìí. Mo ti sọ gẹ́gẹ́ bí àtúntò tí mo ṣe ṣáájú, ẹ bá wa dárúkọ ohun tí àrùn jẹjẹrẹ jẹ́ àtàwọn ibi tó lè wà lágọ̀ọ́ ara ká tó wá bọ́ sí àkòrí tòní.
Ẹ ṣé gan ni. Ṣe rí àrùn jẹjẹrẹ yẹn, ó jẹ́ àrùn tó jẹ́ pé nǹkan tó ń ṣẹlẹ̀ sí ara wa tí a lè mọ̀. Ṣe rí bá ṣe wà, ẹ jẹ́ kí n ṣe báyìí, ọmọ kékeré ta bí, ṣe mọ̀ pé àwọn nǹkan táwọn òyìnbó ń pè ní cell ó máa wà lára wa tó máa tá máa ṣe máa dàgbà láti kékeré, tá máa dọ̀dọ́, tá máa darúgbó, àwọn oríṣiríṣi, kí ni ẹ fún mi ní sẹ́ẹ̀lì náà ok Ó máa wà lára wa.
Sẹ́ẹ̀lì, àwọn nǹkan tọ́lọ́run ti ṣe síbẹ̀.
Ṣùgbọ́n àwọn sẹ́ẹ̀lì kan wá wà, a lè rí wọn, ọ̀hún náà ló kún gbogbo ara wa yìí. Kéékèèké báyìí ni wọ́n á kàn bẹ̀rẹ̀ sí í dàgbà, kò sẹ́ni tó ń control wọn. Ó di dandan, tó bá ti pọ̀ ju ti èyí tó jẹ́ normal lọ, ó di jẹjẹrẹ ní. Á kàn máa bó ṣe yẹ kó rí lọ, ó máa máa jẹ káàkiri.
Tó bá ti pọ̀ ju bó ṣe yẹ lọ.
Kò síbi tí jẹjẹrẹ ò dẹ̀ lè wà lára gbogbo ara. Tó bá ti jẹ́ pé ó ń yí, ó ń yí káàkiri, jẹjẹrẹ lè ṣẹlẹ̀ sí, ó lè ṣẹlẹ̀ sójú, ó lè ṣẹlẹ̀ sí ara, ó lè ṣẹlẹ̀ sí ọmú, ó lè ṣẹlẹ̀ sí ilé ọmọ, ó lè ṣẹlẹ̀ sí kíndìnrín, ẹ̀dọ̀, ẹsẹ̀, gbogbo, kò síbi, gbogbo ara, kò síbi tí
Ìfun. Kò lè ṣẹlẹ̀. Eyín ńkọ́? Kò lè ṣẹlẹ̀ sí eyín? Kò lè mẹ́yín, ṣùgbọ́n ó lè mẹ́nu.
Ó lè mẹ́nu àwọn, kò síbi imú, ojú, kò sí Kò síbi tí ò lè ṣẹ̀ṣẹ̀.
Àwọn ètè, imú. Àtẹtí náà.
Kò sí ní eyín nìkan ni mo rò pé.
Ni ò lè mú ẹ tó tẹ̀ fún nígbà tẹ́ pé ẹ̀jẹ̀ ó dà pọ́n pè kan ní.
Ah, ẹ̀jẹ̀ náà lè ní àwọn yẹn, jẹjẹrẹ inú ẹ̀jẹ̀, wọ́n ń pè wọ́n leukemia, ó lè ṣẹlẹ̀ sí tẹ́ pé ẹ̀jẹ̀ tó ẹ̀jẹ̀ náà ṣe mọ̀ pé ẹ̀jẹ̀ ò dúró, bó ṣe ń pọ̀ sí bí mi ṣe ń wá èmi, àwọn kan ń kú. Ṣe àwọn nǹkan tó ṣẹlẹ̀ ní àwọn cell yẹn, táwọn míì bá ti gbéra, àwọn tó ti pẹ́ lára wọn á kú, á jáde kúrò lára wa.
Ọlọ́run á tún ṣe mí á tún jáde.
Mí á tún jáde. Ṣùgbọ́n tó bá di ìgbà kan, àwọn kan á kàn máa jáde gbìrìgbìrìgbìrì. Bó dẹ̀ ṣe ń jáde gbìrìgbìrì, àwọn nǹkan tó ń jẹ́ kí wọ́n máa jáde lára kò lè.
Jáde lára. Ọ̀nà wo náà fi ń gbà jáde lára?
Ìmíì a lè yá mọ́gbẹ̀, ìmíì inú ẹ̀jẹ̀ wa á kàn
Inú tọ̀, ìlágùn.
Ara ṣáà Bọ́lọ́run ti ṣe dá wa, ara lè, bọ́lọ́run ṣe tó ara wa, ara lè ṣe láti tún ara wa ṣe.
Á fi lálàáfíà.
tẹ́ pé Fúnra rẹ̀, tá a bá ṣe nǹkan tó yẹ kó ṣe, ìwòsàn bóyá kéèyàn tiẹ̀ sinmi lásán, bóyá kó mu mi, kó ṣáà mọ ara ẹ̀, torí nǹkan tó wà nínú ara ni pé ká mọ̀ ní ìwọ̀ntúnwònsì.
Ó lè ṣe ìwòsàn fúnra ẹ̀.
Bí nǹkan kan bá ti ń ṣe ẹ́ báyìí, ah, ọmọ, ó yẹ pé ẹ jẹ́ ń sinmi o. Ara tára bá dẹ̀ ti wọ́n wá báyìí, tó bá dẹ̀ rọra, ara tún lè tún ara ẹ̀ tò.
Á tún ara ẹ̀
Tẹ bá ṣàkíyèsí, téèyàn bá tẹ bá gbìyànjú dùgbàdùgbà lọ sí hospital, kí ni àwọn dókítà máa kọ́kọ́ ṣe? Àwọn kò fi sórí bed, kò ní jẹun fúnjọ́ 2, wọ́n fẹ́ kára ẹ̀ kó sinmi, wọ́n á pass omi sí lára, omi yẹn a
A máa fọ nǹkan kan jáde.
Kó tẹ kó tán kó ń tọ̀hún tó jẹun, wọ́n á jẹ́ kí ara ẹ̀ balẹ̀ náà. Gbogbo èyí tó gbé wá tó ń ṣe gbìrìgbìrì, wọ́n á make sure pé ara ẹ̀ sílé, torí wọ́n mọ̀ pé ara báwọn náà ṣe ń ṣe tiwọn, ara náà tún ó tún ṣe tiẹ̀ náà.
Ṣe tiẹ̀ lọ. Ṣé tí wàá gbọ́ báyìí ara ilé, wọ́n ní àrùn jẹjẹrẹ kò síbi tí ó lè wà, gbogbo ẹ̀yà ara, eyín nìkan ni ò lè mú, àti irun orí kò lè mú orí náà. Eyín nìkan àti irun orí ni ò lè mú. Ẹ̀yà pé wọ́n sọ kinní kan tó yẹ kí a ṣe àkíyèsí fún sí, mo fẹ́ pe àkíyèsí wa sí, tẹ́ ẹ̀ bá tiẹ̀ ti ṣàkíyèsí yẹn. Wọ́n ní kára lè sílé, ó ní nǹkan tó yẹ ká ṣe tá a bá rìn ní ọ̀nà tá a bá tó bó yẹ ká tó ìsílẹ̀ yẹn ní nǹkan tá a fẹ́ pẹ̀kẹ́rù, tá a fẹ́ jíròrò lórí. A ní pé ìbáṣepọ̀ tó wà láàárín oúnjẹ tá à ń jẹ àti kíni àti tó oúnjẹ tá à ń jẹ tó ṣara lóore àti àrùn jẹjẹrẹ. Àrùn jẹjẹrẹ bó la ń sọ òní ti tójú ara òun la fẹ́ lọ, la fẹ́ jíròrò lórí jù lónìí yìí. Bó tilẹ̀ jẹ́ pé àrùn jẹjẹrẹ lápapọ̀ òun ni lóòrèkóòrè la máa sọ, ìgbọ́n tójú ara òun la fẹ́ sọ lónìí. Àwọn wo ni àrùn jẹjẹrẹ ojú ara yìí máa mú?
Àrùn jẹjẹrẹ ojú ara ó lè mú obìnrin tó ń súnmọ́ ọkùnrin déédéé, torí ara ọkùnrin ni nǹkan tó ń fà kòkòrò náà, wọ́n ń pè ní human papilloma virus, HPV. A lè fojú rí, virus ni, ṣùgbọ́n ara ọkùnrin náà ti ń gbà.
Lóbìnrin ti ń gbà.
Lóbìnrin ti ń gbà.
Obìnrin tó ń súnmọ́ ọkùnrin déédéé.
Tó ní oríṣiríṣi ọkùnrin.
Tó ní oríṣiríṣi ọkùnrin.
Ní ṣe pé tó bá ṣe ọkọ tiẹ̀ nìkan ló wà, torí oríṣiríṣi virus yẹn, oríṣiríṣi ló pé sí. Ṣùgbọ́n tó bá pé èèyàn dúró lẹ́gbẹ̀ẹ́ èèyàn kan, at least wàá mọ̀ pé èyí tó wà rẹ̀
ara alágbájá ló ti wá.
Eléyìí wá, ẹ̀hún wá, ọ̀hún wá, oríṣiríṣi á wá pàdé.
Lára.
Á wá bíi pé wọ́n lọ ṣe nǹkan burúkú sí ojú ara yẹn. Ẹ̀yìn téèyàn bá àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn náà ló máa ń fà.
Àwọn ọkùnrin tó bá ń ní ṣekúṣe kiri, ó ti níyàwó sílé, ó lè gbé wá bá báyàwó nílé.
Ó lè gbé wáyàwó Tọkùnrin náà bá ń lọ káàkiri, tó oríṣiríṣi ló ń gbé káàkiri, á tún gbé wálé. So àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn náà.
Obìnrin tó bá ní ìbáṣepọ̀ déédéé pẹ̀lú ọkọ ẹ̀ Tiẹ̀ ó lè mú.
Ọkọ tiẹ̀. Kò sí nǹkan kan tó
Kì í ṣe pé bóyá ní ti wọ́n tó bímọ ni ló ṣe gba ojú ara wọlé.
Ẹ ṣe mọ̀ pẹ́lú mi, àmọ́ ìrìn tó oníkàlùkù ti rìn kó tó fẹ́ ọkọ, ó lè fọkọ ń sìn tẹ́ pé ó dúró síbẹ̀, ṣùgbọ́n ìrìn téèyàn ti rìn tọ́nà sọ pé kéèyàn kó tó ṣe ìgbéyàwó, má ṣe rìn káàkiri ojú kan tó fẹ́ wà náà, ní sùúrù, torí tó bá ṣẹlẹ̀ tán, obìnrin náà ni ló máa ṣẹlẹ̀ sí. Tó bá dẹ̀ ṣẹlẹ̀ náà, kì í ṣe pé èèyàn máa tètè mọ̀. Ìmíì ó máa ń tó 10, 15 years Kó tiẹ̀ tó mọ̀.
kéèyàn tó mọ̀. Rárá.
Á ti ṣe mọ̀ pé ibi tó wà, ilé ọmọ ni, kò sẹ́ni tó rí.
Ok, tí ilé ọmọ ilé ọmọ náà pé kì í ṣe
ẹnu ilé ọmọ, cervix Ló máa ń dúró sí ẹnu ilé ọmọ.
ló máa ń dúró sí. Ló máa ń dúró sí. Ṣé àìsàn kí náà ṣe ń pè náà, Oògùn wa, ó gbóògùn àbí kí lọ́nà láti ṣe ìwòsàn ẹ̀?
Ká tó sọ nípa ìwòsàn, ó yẹ ká mọ nǹkan tí àyẹ̀wò táwọn èèyàn lè mọ̀ lára wọn, tán lè mọ̀ lára wọn.
Tán lè ṣe, Àkíyèsí tán lè ṣe.
Àkíyèsí tán lè ṣe. Ṣe rí obìnrin rere gbọ́dọ̀ mọ̀ nípa rẹ̀, kó mọ ara ẹ̀, bára ẹ̀ ṣe rí. Ilé ọmọ a lè rí, ṣùgbọ́n nǹkan tó ń ṣẹlẹ̀ ni pé nǹkan oṣù tá à ń ṣe lóṣooṣù, tó bá ṣe ségesège, tó bá di pé ó ń ṣe ségesège, nǹkan kan ń ṣẹlẹ̀ ńbẹ̀ nìyẹn, kí wọ́n tètè lọ rí àwọn Téèyàn bá súnmọ́ olólùfẹ́ tó ń dùnyàn, egbò wà ńbẹ̀ nìyẹn.
oníṣègùn.
Nǹkan ó lè má tí ì dégbò bọ̀, bóyá nǹkan kan wà ńbẹ̀, kò gbọ́dọ̀ dùn yàn. Ìgbà tí ìjẹ́pọ̀ wọn dẹ̀ rape yàn, ṣe mọ̀, kò yẹ kó dùn wọ́n. Téèyàn bá wá ní nǹkan táwọn òyìnbó, omi ara tó ń jáde tó ń rùn, ṣe mọ̀ pé a máa ní omi ara tó ń jáde normally, kò yẹ kó stain pant wa.
Kò dẹ̀ kó máa rùn.
Kò yẹ kó máa rùn. Tó bá di pé èèyàn wọnú yàrá yìí sìn, tí gbogbo wa ń ṣe kí ló ń rùn báyìí, bí ẹni pé òkú ọgbókù.
Kí ló rùn Àbí tàbó só sára ni, àbó gbépò mọ́ tó rùn wọlé ni.
Ẹlòmíì lè kí ẹlòmíì ń gbóòórùn.
Bẹ́ẹ̀ ni.
Irú nǹkan bẹ́ẹ̀ tó bá dẹ̀ ti ṣẹlẹ̀, tó rí, tó wo pátá ẹ̀, tó rí pé, "Ah, irú èwo jáde yìí?"
Omi wo ló ń jáde Tó tún wá dúdú àbó dà?
Ó rí bákan, ó pọ́n, ó rí, kó tètè yá lọ Sọ́dọ̀ àwọn tó ń ṣe àyẹ̀wò.
Ṣàyẹ̀wò.
Àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn ni èèyàn lè o. Ẹlòmíì ó ti torí pé ibi tó wà à ń rí, ẹlòmíì kò ní mọ̀. Ó lè jẹ́ ó fẹ́ ó lọ sí ó fẹ́ tọ̀, ẹ̀jẹ̀ wá jáde ńbẹ̀. Kí ló lè máa fà ẹ̀jẹ̀ yẹn ti ń torí ibi tí ilé ọmọ yẹn wà, ilé ìtọ̀ wà níwájú, ilé ìgbẹ́ wà lẹ́yìn. So tí jẹjẹrẹ yẹn bá ti wà, obìnrin tí ò ṣe àyẹ̀wò dé lóòrèkóòrè, ó lè lọ jẹjẹrẹ yẹn nítorí wọn sọ pé wọ́n máa ń gùn, wọ́n máa ń dàgbà bí ẹni pé kò sẹ́ni tó rán wọn.
A máa sáré gbòrògbòrò pé.
Ó lè lọ bá lè tọ̀, á di pé ó bá fẹ́ tọ̀, ẹ̀jẹ̀.
Á jẹ́ ibẹ̀ yẹn.
Ó lè lọ sí ilé ìgbẹ́ gan. Tẹ́lẹ̀ náà sọ pé kóbìnrin lóòrèkóòrè lọ́dọọdún kẹ́ ló máa ṣàyẹ̀wò.
Gbogbo ara.
Gbogbo ara ni.
Kan ló máa ṣàyẹ̀wò ara. Ẹ tí wọ́n béèrè lẹ́ẹ̀kan pé kí n tó ká tó padà sórí ìbéèrè tí mo béèrè yẹn, ṣé ẹni tó ti bímọ ó lè ní, àbí tí èèyàn tó bá ní kò lè bímọ?
Kò sẹ́ni tí ò lè ní. Ẹni tó bímọ gan lè ní, torí ẹnu ilé ọmọ ni.
Ló wà.
A lè sọ pé kòkòrò HPV ló máa ń fà. Tó bá ti wà lára, béèyàn lóyún gan, ó sì lè ní. But tán bá ti rí, àwọn dókítà wa, àwọn ọmọ wọn ṣe máa gbé ọmọ yẹn jáde tí ò ní débẹ̀ yẹn. Tó bá yẹ pé ẹni tó dẹ̀ ti, ẹ sọ pé ẹni tó bá ti bímọ, ẹni tó bímọ lè ní, ẹni tó lóyún lè ní, kò sẹ́ni tí ò lè ní.
Kò sẹ́ni tí ò lè ní.
Ó lè nǹkan tó ṣẹlẹ̀ ni pé ó ti wà lára.
Ó ti wà lára.
Mo sọ fún pé
Ó kàn wá nígbà tó ó máa dúró nígbà tó máa jẹ jáde ni.
ìgbà tó máa jáde, torí bá ṣe wà ń sìn, tá a bá ń jẹ nǹkan tó lè ṣe
Èèyàn náà la fẹ́ béèrè báyìí pé kí làwọn nǹkan tó yẹ kí èèyàn máa jẹ, bóyá kéèyàn má fi ní rárá. Ẹ ti gbọ́ kan pa ní pé ó dáa náà o, tóbìnrin tó bá ń súnmọ́kùnrin tó fẹ́ déédéé tí ó rẹ̀ káàkiri, ó lè ní.
Ó lè ní, Ó lè má ní.
Àbí? Ó dẹ̀ lè má ní, ṣùgbọ́n ẹ pé bóyá ẹni tó tẹ̀ súnmọ́kùnrin ló ní, kí wàá nìkan tó yẹ kó máa jẹ? Àti gbọ́ ti pé ìsúnmọ́kùnrin déédéé ó lè fà á. Kí nìkan tó yẹ kí èèyàn máa jẹ yàtọ̀ sí pé èèyàn súnmọ́kùnrin tó yẹ pé kò dẹ̀ fẹ́ nìyàn kan lónìí?
Ẹ ṣe gan ni. Ṣe rí, wọ́n sọ fún wa pé oúnjẹ ni ọ̀rẹ́ àwọ̀. Kì í ṣe ọ̀rẹ́ àwọ̀ nìkan, ó tún ṣe ni ní àlàáfíà. Tí wọ́n bá ń jẹ oúnjẹ dáadáa, kì í ṣe oúnjẹ oríṣiríṣi wà tó ń ṣe ara lóore lóòrèkóòrè, ó máa ń jẹ́ kí, àwọn òyìnbó sọ nípa immunity, á jẹ́ kí
Oúnjẹ tó ń ṣara lóore. Àwọn sójà ara tó ń dáàbò bo ara.
Tàbọ̀ ara, á jẹ́ kí ara lè ṣe nǹkan tó bá ṣe. Àwọn oúnjẹ tó yẹ ká máa jẹ, kì í ṣe nítorí cancer nìkan, gbogbo nǹkan tí wọ́n bá ń jẹ oúnjẹ tó yẹ pé bíi plant based, èso, ewébẹ̀ téèyàn jẹ, tí ń ṣe pé nǹkan téèyàn ti ṣe mọ̀ pé àwọn ewébẹ̀ míì tẹ́ bá sè, gbogbo èròjà ẹ ti lọ.
Ewébẹ̀ mi gan tẹ bá ń ṣàn gan, ẹ ti rí kó ti ń dúdú.
Ó ti dúdú, gbogbo èròjà ẹ ti lọ, gbogbo àwọn vitamins, minerals tó yẹ kó ṣe wá ní oore, gbogbo ẹ ti lọ. Àwọn nǹkan tó yẹ ká máa jẹ nìyẹn lóòrèkóòrè. Tá a bá ń jẹ àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, àwọn nǹkan bíi ẹ̀wà, Ẹ̀wà ṣe, in fact, ẹ̀wà ṣe dáadáa ju ìrẹsì tí gbogbo wa ń sáré lórí lọ.
Tó ń sáré kiri, tán ló wọ́n ṣe kinní kan.
A fẹ́ jẹ jollof rice, A fẹ́ jẹ fried rice, kò sí nǹkan bẹ́ẹ̀ àfi tán bá fi àwọn ewébẹ̀ sí dáadáa. But tẹ́ bá jẹ ẹ̀wà, oríṣiríṣi ẹ̀wà, Ọlọ́run dẹ̀ kẹ́ wa, oríṣiríṣi ẹ̀wà ló wà, kéèyàn ṣe oríṣiríṣi.
Ṣé ẹ̀wà, ara ẹ̀wà náà ni jéró wà?
No, ìyẹn tún yàtọ̀.
Tún yàtọ̀.
Jéró náà tún wà, òyìn náà dà. Anything tó bá ti jẹ́ bíi grains, àwọn yẹn dà.
Jéró,
àwọn jéró, ìyẹn náà dà.
àgbàdo,
Àwọn náà dà.
Kí náà tún ń pè ná? Ọkà bàbà. Ọkà bàbà náà ní jéró.
Ọkà bàbà.
Soya
Millet, soya beans ẹ̀dá.
Ó dáa.
Group àwọn ẹ̀wà ni àwọn yẹn wà.
Gbọ́dọ̀ jẹ́ lájẹjù.
Gbogbo nǹkan náà ni Níwọ̀ntúnwọ̀n náà ni àwọn nǹkan bẹ́ẹ̀.
Ló níwọ̀ntúnwọ̀nsì.
Tí wọ́n bá ti ń jẹun, tó dẹ̀ ń tọ́jú ara ẹ̀, tó ń lọ ṣe àyẹ̀wò.
Mo lẹ́yìn kan tó sọ pé òun ò fẹ́ràn ẹ̀wà rárá, ó ní tóun bá ti jẹ́ báyìí, inú òun máa kún, àwọn máa só ohun tí ò ṣe ń jẹ́ nìyẹn.
Ṣé rí, kò sí, tẹ bá jẹ̀wà, ilé kéèyàn jẹyin náà ni ó máa sùn torí gáàsì ní ìpínlẹ̀. Ṣùgbọ́n tán bá sọ fún yín pé àlàáfíà wà nù kínní, ṣé èso yẹn wà ní?
Ẹ bóyá kò fẹ́ dọ̀rùn pàrọ̀ tó wà láyìíká ẹ̀.
Àbí àlàáfíà tó máa ṣe yín, tó máa dènà jẹjẹrẹ, tó máa dènà àrùn ọkàn, ṣé yẹn ló wá ṣe pàtàkì?
máa ṣe lára ẹ̀.
Pọ̀ irú àwọn nǹkan tó máa sọ pé téèyàn bá máa ṣe ẹ̀wà, kó fi sómi, kó ṣàn, tó bá tún hó díẹ̀, kéèyàn tún domi ẹ̀.
Ṣé kó Kéèyàn tún domi ẹ̀ nù.
Kéèyàn tún domi ẹ̀ nù, ìdọ̀tí oríṣiríṣi á tún kúrò ńbẹ̀. Dẹ̀ tí wọ́n bá rí pé torí kíní tó wà lára ẹ̀wà yẹn gan, ìyẹn náà tún dà.
Èpo ẹ̀ yẹn. Ṣé èpo ẹ̀ yẹn?
Roughage náà ni ó tún dà, ó máa jẹ́ kí àwọn ìgbọ̀nsẹ̀ wa kó jáde dáadáa.
Nítorí tó máa sọ tó bá mú gbé, tó bá ń jẹ gbẹ̀gìrì ńsìn, kò jẹ́ tó kún dénú tó rántí bó èpo kúrò.
Wọ́n ti bó gbogbo ẹ̀ náà kú o. Even ṣe àmọ́ mọ́ àwọn ìlú kan ní Nàìjíríà yìí, ní òkè ọ̀yà lọ́hùn, wọn kì í bó, tó bá fẹ́ ṣe mọ́mọ́yìn àtàkàrà, wọn kì í bó gbogbo ẹ̀yìn ẹ̀, wọ́n máa lọ gbogbo ẹ̀ pọ̀ ni. Wọ́n máa lọ, ó dẹ̀ ṣe ó ṣe ní lára náà.
Níṣẹ́ ní láǹfààní. Kó ṣáà ti rọ̀ kádẹ̀ lọ lọ.
Àǹfààní dáadáa. Kó lọ, kó dẹ̀ ti dùn.
Ó ti tán.
Kò sí nǹkan tó àwọn oúnjẹ tó ṣe ní láǹfààní yẹn.
Tó ṣara lóore ni. Wọ́n ní pé oúnjẹ ni ọ̀rẹ́ àwọ̀, ṣùgbọ́n tẹ́ ẹ̀ bá ti jẹ́ ẹ̀, wọ́n ló jẹ lọ̀rẹ́ àwọ̀, kì í ṣàwọ̀ nìkan, gbogbo èròjà tó lọ fi sínú Ìwọ́n tó ló lè jẹ wà nítorí pé tó bá ti jẹ́ báyìí, ìṣó ló máa ń só.
Gbogbo inú àti inú lọ́hùn lọ́hùn.
Wọ́n ní ṣé iṣó tó ń só ni àbí àlàáfíà tó máa bá àgọ́ ara rẹ̀?
Àlàáfíà.
Mo ti rántí gbà kan nígbà tí mo kéré, oyin, honey, kéèyàn fọkàn rí ẹ̀ ìka ọba, kéèyàn yà ẹ̀, kéèyàn kan kéèyàn fi sẹ́nu lásán, tí bá dán wò, inú lè rún mi fúnjọ́ 2 àbíjọ́ 3. So mo máa torí ìyẹn, mo máa ń sá fóyin, mo tiẹ̀ fẹ́ mo débẹ̀.
Nígbà yẹn, ẹ ti dàgbà ń sìn yẹn.
Nígbà yẹn Tí mo fi dàgbà, mo ẹ̀jẹ̀ bí mo ń lá oyin sí, kò ti jù bóyá ọdún 5 lọ. Èyẹ kọ́ ló sọ fún mi sẹ́ni pé à sórí bó ṣe run ẹnu yẹn tó bá jẹ́ mi máa fi síbí gbọ́n sẹ́nu ni, wípé ó ń ṣe ìwòsàn kan lágọ̀ọ́ ara ẹni.
ṣe.
Mo bá ní à mo ṣe bẹ̀rẹ̀ sí dọ́gbọ́n Oyin tòótọ́.
Tó bá ti jẹ́ oyin tòótọ́.
Mo bẹ̀rẹ̀ sí ṣe ní ọba mo kọ́ bẹ̀rẹ̀ sí kọ́ tọ́lá, inú rírun yìí pọ̀ fúnra ara nínú òrùn mímọ́ ara rọ̀. Mo wá ṣàkíyèsí kinní kan tó yẹ pé bí mo ṣe wà, mi ò sábà ń jẹun ní gbogbo ìgbà. Mo wá ṣàkíyèsí kinní kan tí n bá ti fi oyin sẹ́nu, tó máa fi pé 10 minutes, ebi máa bẹ̀rẹ̀ sí ń pa mí. Bóyá ẹ túmọ̀ sí pé kí náà pé ohun tó lè mú kébi pààyàn kéèyàn jẹun, ó wà nínú oyin tó jẹ́ tòótọ́ gidi.
Ó wà lára. Ó ti ṣiṣẹ́ lọ nìyẹn.
Oyin Ọ̀dà náà, ẹ jẹ́ ká lọ báyìí sìn àti sọ àwọn oúnjẹ bí ẹ̀wà tẹ́lẹ̀ kéèyàn jẹ, ewébẹ̀ tẹ́ ń sọ yìí, kódà pé kò fi bẹ́ẹ̀ sí ìfọkàntán mọ́, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ ewébẹ̀. Tẹ́ bá ra ẹ̀fọ́ mi báyìí, tẹ́ bá tẹ̀ tí ń wọ ẹ̀fọ́ mi báyìí, ojú ẹ̀ gan máa fàyàn mọ́ra, tó yẹ pé ká máa jẹ nǹkan tó green vegetables ká máa jẹ.
Vegetables, yeah.
Ojú ẹ̀ máa fàyàn mọ́ra, ṣùgbọ́n tẹ́ bá gbé délé, tẹ́ bá ṣàn, tẹ́ bá gé, pẹ́ kọ́kọ́ fi omi ṣàn lásán, kì í ṣe pé fẹ́ bọ̀ o, ẹ̀dùn omi gbóná sí kẹ́ fi ṣàn, ó máa dúdú wà ní.
Àwọn ṣẹ́rí omi gbóná tẹ dà sí yẹn, ẹ ti pa gbogbo nǹkan tó wà lára ẹ̀. Ewébẹ̀ ò fẹ́ nǹkan tó gbóná jù. Tẹ bá ti rà, in fact, nǹkan tó dáa jù ni pé kẹ́ gé fúnra ara yín. Ṣẹ́rí nǹkan tó ń ṣẹlẹ̀ nísìnyí táwọn èèyàn wọ́n máa gé lá ní ọjà, wọ́n máa gé gbogbo ẹ̀ lọ́jà.
Ẹ torí Èkó náà ti bá wọn gé lọ́jà.
Èkó náà la wà yìí.
Èkó ni.
Èkó la wà yìí.
Ẹ wọ́n wò wá, gbogbo orílẹ̀-èdè àgbáláyé náà ti ń wò wá, márosẹ̀ ni.
Kò ṣe ń ṣe nǹkan dáadáa. Ká délé, ká ṣàn, àá bá ti ṣàn tán ni ká tó gé, torí bẹ́ẹ̀ ṣe ń gé yẹn, oríṣiríṣi ń jáde lára ẹ̀, àwọn èròjà Tó wà lá tó ṣe, tẹ bá dẹ̀ domi gbóná sí, ẹ ti pa nìyẹn. Nǹkan wọ́n sọ pé tá bá tiẹ̀ ti gé tán, tá bá ti dà á sórí iná, ká paná, ká tẹ náà yẹn lọlẹ̀.
Lẹ́yìn náà yẹn lọ sílẹ̀.
Ìṣẹ́jú 5 ojú tó.
Àwọn nǹkan
Ká dẹ̀ jẹ́ ká jẹ́ ní ìgbà tó ti sè yẹn, ìjẹ́ bí ká wá tọ́jú ẹ̀.
Ká sè, ká gbé sínú freezer.
Ah, ó ti tán.
Ó ti tán.
Ó ti tán, kò sí nǹkan kan bẹ̀ mọ́. Kí táwọn òyìnbó ń pè roughage là ń jẹ, kí kan kó múnú dúró ló dẹ̀ kù.
Kò sí èròjà kankan náà.
Ó ti lọ tẹ bá ti jẹ́.
Ewédú wa ń kọ́ àyẹ̀fẹ̀sẹ̀ ewédú. Ewédú tá a bá gbé ẹ bá jà, a máa sè lórí iná kó lè rọ̀.
Ah, kí ló lè nu ewédú? téèyàn bá ṣe gan, tẹ bá ti blend ẹ̀, èèyàn lè mú.
Ewédú gbọ́dọ̀ rọ̀.
In fact, bó ṣe dájú nìyẹn, kéèyàn mú fresh.
Ní tútù bẹ́ẹ̀.
Kèsì kan tẹ́ ẹ̀ ń sè.
Ẹ̀yin ará ilé, wọ́n ní pé kẹ́ ẹ bá ti gbé ewédú délé, kẹ́ fi ẹ̀rọ blend ẹ̀.
Kọ́ mú.
Kẹ́kàn mú, kẹ́ mọ̀ yẹn má sọ pé àbùlà mo fẹ́ fi ṣe ewédú àti gbẹ̀gìrì.
No, ẹ lè fi ṣe ìbùlà náà, ṣùgbọ́n kó má ṣe púpọ̀ jù.
Ẹ tí ò bá ṣe dáadáa, kò lè ṣe kò ṣe jà.
Kò sí nǹkan kí lẹ̀ ń ṣe dáadáa ń bẹ̀ nígbà tí ò ń ṣe ẹran màálù.
Kò lè ṣe jà bí a bá bí ìṣẹ́jú mélòó ni lórí iná.
Ẹ Ìṣẹ̀gbọ́n nísìnyí.
Gáàsì là ń lò, afẹ́fẹ́ ìdáná là ń lò.
Ṣé blender bí wọ́n máa ń pè yẹn?
Káyì máa fi blender ṣe é.
Tá a bá ti sáré ṣe díẹ̀, á dẹ̀ gbé kaná kó Ó ti tó, kò ní tẹ́ bá tó bá ti ṣe jù.
Láàárín ìṣẹ́jú 2, 3. Ká lè má gbé sínú freezer. Ká má gbé sínú freezer.
Torí pé gbogbo ọ̀ráyè náà ni ló fà á. Tá a bá dẹ̀ ti ń ṣe yẹn lóòrèkóòrè, ká tún máa lo èyí tó jẹ́ pé a ṣẹ̀ṣẹ̀ ṣe.
Àyẹ̀ṣe òkè tá a
Kì í ṣe pé ká fi sínú freezer fóṣù kan. Ah, kò sí nǹkan kan bẹ̀ mọ́.
Bóyá yẹ pọ̀ só tó lè máa fi pósù kan, ẹni tó bá ṣe ike kékeré kan tẹ́kẹ̀wé.
Bóyá lọ́sẹ̀ọ̀sẹ̀, ọ̀sẹ̀ọ̀sẹ̀ dá.
Lọ́sọ̀ọ̀sẹ̀.
Oúnjẹ bá ti wà lóṣù kan, kò sáǹfààní nínú ẹ̀, a kàn ṣáà ń fi nǹkan síkùn. But nípa jẹjẹrẹ yìí, oúnjẹ fresh.
Fresh ló bá mu.
Fresh ló bá mu, tí nǹkan kan ò tí ì ṣe é, nǹkan tẹ́ lè jẹ nìyẹn tẹ́ bá fẹ́ dènà àwọn àrùn báyìí.
A ti sọ nípa irú àrùn yìí, ibi tó ti ń ṣẹlẹ̀, ibi tó lè fà, tó lè wà lágọ̀ọ́ ara, àti sọ. Wọ́n sọ pé oúnjẹ tó yẹ ká máa jẹ, wọ́n ti dárúkọ àwọn oúnjẹ tó yẹ ká máa jẹ tó fi kan. Wọ́n sọ pé grain ló dáa jù. Kí làwọn grains tá à ń sọ yìí? Ẹ̀wà, àgbàdo, jéró, mílẹ̀tì, ẹ̀yìn, kí ló tún pè náà? Soya beans. Ẹ̀mí tẹ̀ tí mo máa ń ṣe soya beans ẹ̀ dáadáa, mi mọ̀ tiger nut ara ẹ̀ náà ni, àti dates.
Àwọn yẹn ti dáa.
Gbogbo nǹkan bẹ́ẹ̀ ni ká máa jẹ. Ẹ̀yin tẹ́ ẹ ní pé ọsàn ń kan yín léyìn.
Ah, ọsàn dá o.
Ọlọ́sàn dáa gidi. Mo láwọn àwọn nǹkan tí mò ń sọ yìí, nígbà tí mo sọ, tí mo bá yàn kan sọ pé a fẹ́ sọ̀rọ̀ nípa ìbáṣepọ̀ tó wà láàárín oúnjẹ tó ń ṣara lóore àtàrùn jẹjẹrẹ. Ah, ó ní tó bá jẹ́rú òun pé kinní kan, ó dárúkọ àwọn èso tí ò lè jẹ. Mo mọ̀ pé bàbá mi náà nígbà ayé wọn, wọn lè mú ju ọsàn ẹyọ kan lọ, wọn ló máa ń kan àwọn léyìn. Ṣùgbọ́n tí ò bá lè mú ní mímu, ṣé wọ́n lè blend ẹ̀ kán juice ẹ̀ kán mú?
Wọ́n lè Lẹ́yìn tó ń kán léyìn yẹn, kó lọ wo eyín wò, nǹkan kan ṣe yín ni, kì í ṣe ọsàn.
Kì í ṣe ọsàn ló ń kan léyìn.
Ń jọsàn.
Ẹ ti gbọ́ ẹ̀jẹ̀ lọ́sàn kan yín léyìn, wọ́n lọ́sàn kan ló ń kan yín léyìn.
Ó lè má dùn, ìyẹn pé kó máa kànyàn léyìn. Ẹ lọ wo eyín wò.
Kẹ́ lọ ṣàyẹ̀wò eyín yín.
Èso oríṣiríṣi kan máa jẹ́. Ọlọ́run dẹ̀ Ọlọ́run kẹ́ wa ní Nàìjíríà yìí.
Ọlọ́run Lórílẹ̀‐èdè Nàìjíríà, Ọlọ́run kẹ́ wa o. Kò sí tá a gbé kalẹ̀ báyìí tí kò mú nǹkan gidi, pàápàá jùlọ lórí èso.
Ọlọ́run kẹ́ wa.
Ẹ jẹ́ ká wá sọ ti àrùn yìí, ǹjẹ́ ó gbóògùn? Ẹ jẹ́ kí n lò lédè bẹ́ẹ̀. Ẹni tó bá ti mú, ẹ ti sọ ọ̀nà ibi tó ń gbà wọlé, ọ̀nà tó lè gbà wọlé, ọ̀nà tá a lè fi dẹ́kun ẹ̀. Ṣùgbọ́n ẹni tó bá ti mú, ǹjẹ́ ó gbóògùn, àtúnṣe wà?
Ṣe rí àrùn jẹjẹrẹ ilé ọmọ yẹn, ó gbóògùn, ó gbóògùn, ṣùgbọ́n torí wàhálà oògùn, torí tó bá máa fi gbà tán wọ́n máa lo oògùn, ó ti ẹni tó ní gan, àwọn ẹbí ẹ̀, gbogbo èèyàn, wàhálà yẹn ti pọ̀ jù, owó. Nǹkan táwa ń ṣe, tá a fẹ́ káwọn obìnrin rere wa ni pé kó tiẹ̀ tó dí sí ara wọn, kán máa ṣe àyẹ̀wò. Àyẹ̀wò yẹn, ó kò owó pele, kò tiẹ̀ wọ́n.
Kò wọ 10,000.
Ah, wọ́n tiẹ̀ ń ṣe lọ́fẹ̀ẹ́ nínú àwọn, wọ́n ṣe lọ́fẹ̀ẹ́ nísìn ní gbogbo àwọn ilé Ìjọba, lọ́fẹ̀ẹ́.
ìwòsàn tìjọba.
Obìnrin ó máa lọ síbẹ̀ Lọ́fẹ̀ẹ́ náà ṣe ń sìn, tí wọ́n mọ̀ pé àrùn jẹjẹrẹ yìí, ẹnu ilé ọmọ, nǹkan tó ń dálẹ̀, torí tó bá ṣẹlẹ̀ tán, wàhálà ni.
Obìnrin lọ́fẹ̀ẹ́.
Then torí àwọn ọmọ wa náà, àwọn ọmọbìnrin wa, kọ́ má lọ di pé àwọn náà ní ọjọ́ iwájú, vaccination Àjẹsára wà fún.
Wọ́n ti ń gba abẹ́rẹ́ Ẹ jẹ́ ká tó lẹ́yọ kọ̀ọ̀kan báyìí.
Àjẹsára wà fún.
Gbogbo ilé ìwòsàn ìjọba nípínlẹ̀ Èkó.
PHC, yeah.
Ṣé kì í ṣe ti ìtàgbègbè ní primary?
Primary, yeah.
Gbogbo primary nìkan ni, kì í ṣe general?
No.
Gbogbo primary health center nípínlẹ̀ Èkó.
Nípínlẹ̀ Èkó.
Wọ́n ń ṣe àyẹ̀wò àrùn jẹjẹrẹ lọ́fẹ̀ẹ́. Wọ́n sọ pé oògùn wà ń bẹ̀ tán máa kó fún yín o.
Wọ́n á kàn yẹ̀ yín wò, wọ́n á sọ fún yín.
Wọ́n á sọ fún yín. Tó bá sọ fún ẹni tó bá ní ọ̀rìn ìpele tó kù báyìí, ó yá, ẹ mọ̀ tó ń tọ̀.
Ẹni tó bá níyẹn, àwọn secondary hospitals, general hospitals, àwọn yẹn ló máa ṣètọ́jú wọn.
Wọ́n á kọ lẹ́tà fún wọn lọ síbẹ̀?
Wọ́n á kọ lẹ́tà fún wọn.
Àbọ̀ wọn máa lọ fúnra wọn?
Ẹ̀yàn máa kọ lẹ́tà fún wọn ni.
Ìyẹn ò lọ́fẹ̀ẹ́ nú.
Ìyẹn ò lọ́fẹ̀ẹ́ nu. Ìyẹn ò lọ́fẹ̀ẹ́ nú.
Àyẹ̀wò nìkan lọ́fẹ̀ẹ́.
Àyẹ̀wò tó lọ́fẹ̀ẹ́.
Ṣùgbọ́n nípa tìtọ́jú ẹ̀, wọ́n ní kò lọ́fẹ̀ẹ́ nú. Yóò wá nípele àbí ó nípele nípele ni?
Oríṣiríṣi ló wà nípa ìtọ́jú yẹn. Ìtọ́jú yẹn, ó pé wọ́n á kọ́kọ́ ṣe test lọ. In fact, Ah, èyí tán ṣe ní àwọn yẹn, Wọ́n kàn, no, wọ́n kàn, ìyẹn máa sọ fún wa pé ó likely kó wà, kì í ṣe pé ó ní.
Wọ́n ti ṣe test míì. lọ́fẹ̀ẹ́ tó fi mọ̀ bóyá ó ní. Ok, ó like, ok, tó bá yẹ pé ó likely kó wà.
A máa ń pè ní Pre-cancer.
Pre-cancer.
Kì í ṣe cancer, pre.
Pre ni.
Wọ́n kàn máa rí pé ṣe rí ẹnu ilé ọmọ yẹn pink ni, mọ̀ bóyá ó pink báyìí, ó fine, ṣùgbọ́n tí kìíní tó bá fi, wọ́n máa ń fi bíi chemical kan sí i, tó bá fi chemical yẹn sí, á wá funfun.
Ó likely kẹ́ni ní o.
Nǹkan kan ti ń ṣe nìyẹn.
Ó ti ṣe.
Bọ́ ẹni tí wọ́n fi chemical yẹn sí tó sì pọ́n yẹn, kò sí nǹkan kan nù yẹn.
Pink dáadáa.
Ìyẹn ò mí pé ó sì lè ní o, ṣùgbọ́n kò tí ì máa yọ lásìkò tán yẹ̀ wò.
Ní àkókò yẹn.
But tó bá ti rí pé wọ́n fi chemical yẹn sí, ah, kìíní funfun, wọ́n á ní kó lọ tún ṣe another test. Ìyẹn náà ń pè ní pap smear. Pap smear yẹn, wọ́n á mú nínú ibi ilé ẹnu ilé ọmọ yẹn, wọ́n á lọ yẹ̀ wò ní àwọn hospital wa. Ìyẹn owó dẹ̀ tún nìyẹn, torí ẹ̀ wọn ò fẹ́ káwọn èèyàn máa Owó ẹ̀ yẹn pọ̀, pap smear yẹn pọ̀, torí àwọn tó kàwé, tó mọ̀wé ló ń ṣe é.
Owó ẹ̀ pọ̀.
But ti bí gbogbo àwọn SPAC wa, àwọn abá yín yẹ̀ wò. But tó bá ti rí pé wọ́n ti rí pé nǹkan kan wà ńbẹ̀, wọ́n á ní kẹ́ lọ ṣe test. Tó bá tún wá ṣe test, tó bá rí pé, ah, ó dàbí pé kinní yìí tún wà ńbẹ̀, oríṣiríṣi test tún wà tó máa ṣe, blood tó máa ṣe, ìnáwó tó wà ńbẹ̀ gan.
Ìnáwó wà ńbẹ̀.
Ah, Ìnáwó, ìnára.
Àdúrà bẹ̀ ni pé ká ṣáà máa lùgbà díẹ̀.
Ká máa yẹra wa wò lóòrèkóòrè.
Ká máa yẹra wò lóòrèkóòrè. Bó bá yẹra wa wò náà, tá bá ti di pé ó dà pé kinní wà ń bẹ̀, ìnáwó bẹ̀rẹ̀ lórí ẹ̀ náà ni. Ǹjẹ́ ńgbà tó bá ń ṣe ìtọ́jú ìlọ, bóyá àti ìrówó ṣàwọn kinní, torí ó dà pé ìjọba ò tí ì fààyè ọ̀fẹ́ lẹ̀ fáwọn àyẹ̀wò yẹn, ká máa sọ pé tọlóògùn lílò kò sáyè, kò sọ́fẹ̀ẹ́ nú ẹ̀.
Kò sọ́fẹ̀ẹ́ o.
Kò sọ́fẹ̀ẹ́ nú ẹ̀. Àyẹ̀wò nìkan òun ni ọ̀fẹ́.
Àyẹ̀wò.
Ẹ̀yẹ àyẹ̀wò àkọ́kọ́ òun lọ̀fẹ́. Gbogbo tó bá tún tẹ̀lé ni òun ṣọ̀fẹ́. Ẹ jẹ́ ká wò nípa ọ̀rọ̀ tó lóúnjẹ. Oúnjẹ ní náà ń ṣọ̀fẹ́.
Kò ń ṣọ̀fẹ́,
ṣùgbọ́n ó yìí dínwó nígbà tí ó wà ní ìpele pé báyìí ni ó sì lè yẹ̀ wò. Ẹ jẹ́ ká sọ báyìí, ǹjẹ́ ó lè gba ẹ̀mí lọ nígbà téèyàn bá ń ṣètọ́jú yẹn lọ, pé ó lè débi kọ̀ọ̀kan kan yíwọ́?
Ó nǹkan tó ṣẹlẹ̀ ní pé ó jẹ́ ìgbà téèyàn bá bẹ̀rẹ̀ sí í ṣe ìtọ́jú àìlò ní àwọn èèyàn wa, tó bá sọ fún wọn ní ọsibítù pé nǹkan báyìí wà lára yín, wọ́n á kọ́kọ́ tàdí mẹ́yìn náà, wọ́n á kọ́ lọ ṣàdúrà lẹ́sì, wọ́n á lọ sí ilé aládùúrà, ilé olómi.
Àdúrà.
Ṣẹ́rí gbogbo ìgbà tó ń ti ń lọ káàkiri yẹn, jẹjẹrẹ yẹn ó ń ṣeré kiri, Ó ń ṣeré kiri.
fẹ̀ sí, ó ń ṣeré kiri.
Ẹlòmíì, bóyá ilé ẹnu ilé ọmọ náà ti rí ìgbà tí ò ti sì káràmásì Ṣe tí wọ́n bá ti kọ́kọ́ rí yẹn, tó dẹ̀ tètè káràmásì pé nǹkan báyìí wà lára mi, kan ti yọ́ dànù onítọ̀hún.
sún sókè. Wọ́n lè fọ operation yọ.
Wọ́n lè yọ.
Láì jẹ́ kó tún lọ ṣe test káàkiri.
No, wọ́n á ṣe test. Wọ́n á wò pé kò tí wọ́n sọ pé ilé ìtọ̀ wà wájú.
Bẹ́ẹ̀ni.
Wọ́n á ṣe test pé kò tí ì dé gbogbo ara ẹ̀. Wọ́n á ṣe ẹ̀jẹ̀ náà, wọ́n á rí pé kò tí ì wọnú ẹ̀, torí tẹ́jà tí jẹjẹrẹ bá tún bẹ̀rẹ̀ ó máa bẹ̀rẹ̀ níbì kan, kẹ́ tó mọ̀, ó ti lọ sí gbogbo ara. Ẹlòmíì kò ní mọ̀ pé ó wà lára òun. Tó bá ṣe test, wọ́n á ṣẹ̀ máa wá ibi tí tó ti wà.
Ó wà.
Tó bá dẹ̀ ti ṣe yẹn tán, wọ́n á ṣẹ̀ wà ní pé ẹlòmíì, bí mo ṣe sọ, ó ti wọ gbogbo ara ẹ̀ kó tó wá. Ẹlòmíì, bó ṣe rí báyìí, irú ìtàn ṣe àyẹ̀wò ńsìn tán ti sọ fún un, tó dẹ̀ ó ti sáré, ó dẹ̀ bóyá ó ti bímọ tó fẹ́ bí, kí ló wà?
Wọ́n ní kan yọ ọ́ dànù.
Wọ́n yọ sànù. Tó bá dẹ̀ ti yọ sọ, àlàáfíà ti dé bá, kò sí. Bọ́ ẹlòmíì tó yẹ pé stage 4 ló dé, Ó ti bá ti wájú, ó ti bá tẹ̀yìn.
Ó ti bá wọ,
Ṣé wọ́n fẹ́ yọ lé tọ̀ ni? Ṣé wọ́n fẹ́ yọ lé àwọn èèyàn wípé kò ṣe yọ?
Kò ṣe yọ.
Torí ara ni pé káwọn èèyàn tètè tán bá ti sọ pé nǹkan báyìí wà lára wa, ká tètè para Gbésẹ̀ láti ṣe àdè ìdènà ẹ̀.
Gbé ìgbésẹ̀. Ọ̀rọ̀ lẹ́gbọ́ yìí, gbogbo ara là ń gbàládùra pọ̀ lọ́ọ́ má jẹ́ ká lùgbàdì àrùn. Gbogbo ara là ń gbàdúrà pé àrùn gbẹ̀mígbẹ̀mí, àrùn pé kinní kan, gbogbo ara là ń gbàdúrà kó má bá wa. Yá yára àti yá yásẹ̀ àti yá yánu òun ni ká fi ọ̀rọ̀ ti àrùn jẹjẹrẹ ojú ara ẹ̀ ká fi ṣe, nítorí pé ó ń bọ̀, ó ń bọ̀. Ẹ tẹ́ sọ pé ń de àwọn dè ẹ mọ́ de àwọn dè ẹ mọ́ gbogbo ara báyìí òun ni kẹ́ ẹ dẹ sí, ẹ mójútó, ẹ jẹ́ ká mójútó àlàáfíà àti ìlera ara wa. Látẹnu Dr. Ọmọwùmí Bákàrè àti gbọ́ ọ̀rọ̀ yànjú nípa kíni àwọn oúnjẹ tó ń ṣara lóore, ìbáṣepọ̀ tó wà láàárín oúnjẹ tó ń ṣara lóore pẹ̀lú àrùn jẹjẹrẹ ojú ara, òun ni a sọ lẹ́ni lórí ètò Ká Sálàyé. Wọ́n dẹ̀ tí wá ṣàlàyé fún wa ń sìn wípé kò síbi tí ò lè wà. Oúnjẹ ni ká máa jẹ, àwọ̀ ara nìkan kọ́ lóúnjẹ wà fún, gbogbo ẹ̀yà ara wa nínú òun ló wà fún. Pé ká lè ṣe àyẹ̀wò ọ̀fẹ́ onísìn ní gbogbo ilé ìjọba, ilé ìwòsàn ìjọba ní agbègbè, primary health centers tó wà lẹ́kọ̀ọ́, ọ̀fẹ́ ní gbogbo ẹ̀. À ń jáde láti polongo fáwọn èèyàn nítorí pé ilẹ̀ orílẹ̀-èdè tó bá wà lálàáfíà, okòwò wọn á dàgbà sókè ní kíákíá. Ẹ̀ẹ́dẹ́lẹ́ àfitọ́ yín létí lónìí. Àwọn ẹni pé kẹ́ ẹ̀ tètè ṣe kíá, tẹ́ ẹ bá ti rí i pé báyìí ló ṣe rí, ẹ̀ ta mọ́ra. Bẹ́ẹ̀ ṣe ń ta mọ́ra nípa ti ìwòsàn ti òyìnbó náà ní kẹ́ máa ta mọ́ra nípa kíni, àdúrà. Bẹ́ẹ̀ ni kọ́lọ̀ ń gbólórí aláàánú dìde fún yàn tó yẹ pé a máa dènà kínní. Wọn wá láǹfààní wà fẹ́ tó bá ti bímọ. Ìwọ tó ti bí gan tó bá ní lára, ó lè yọ dànù, ọkọ rẹ adopt ọmọ, àbí?
Kò sí wàhálà nù yẹn.
Kò sí wàhálà nù yẹn. Ẹ àdúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín, dókítà wa, tẹ ráyè wá lẹ́nu ajínigbé ara wa jẹ́.
Ẹ ṣé Àwa wà, ọmọ wa lágbọ́rọ̀ lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni, obìnrin ni mímọ pé lọ́la, àwọn obìnrin la fi ṣe abala alákọ̀ọ́kọ́, a fi ṣe obìnrin àti ọkùnrin jagaban wa náà ní àbí àbíyẹ́lẹ̀. Ẹ jẹ́ ká dé àdúgbò lónìí lọ́jọ́ Friday, torí kì í ṣe Friday o, akádé àdúgbò lé ní Wednesday. Wọ́n ti ní ká máa gbàdúrà ọjọ́ àánú. Ẹ jẹ́ ká dé àdúgbò tó bá di ọjọ́ Friday tó máa pàdé lórí ètò Ká Ṣàlàyé pẹ̀lú àkọ́tún ètò àti àkọ́tún tání àlejò bákan náà ní ọjọ́ Friday. Èmi ọmọ yín, àbúrò yín, mọ́mì yín, àbí mọ́mì náà mo jẹ́ fáwọn kan ni mo dágbére pẹ̀lú dókítà mi lónìí, Ọmọwùmí Bákàrè, pé ó dìgbà kan náà.
Ẹ ṣé o, àlàáfíà tó.
Ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.